Mr. Ademola, ṣe wà ń bẹ̀?
Mo wà bí sẹ́.
Alright, so Tafsir Ibn
Ṣé ẹ rí báyìí sí?
Ẹ kí n ka Tafsir Jalalain yẹn kó kẹ́ ẹ gbọ́ yé. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe Islam, wọn ò mọ̀. Àwọn àfáà kan scope wọn ni wọ́n bí wọn sínú ẹ̀ ní kò yé wọn, wọn dẹ̀ ṣèwádìí, wọ́n dẹ̀ ń ṣe lọ bẹ́ẹ̀. So Mr. Ademola já kà fún yín Tafsir Jalalain. Ó ní, "There is not one of you but shall come to it."
Wọ́n ní kò sí ẹnikẹ́ni nínú yín o, àfi kó débẹ̀, kó wọbẹ̀.
That is, shall enter hell.
Àfi kó wọnú iná, kó débẹ̀ confam.
This is an inevitability already decreed by your Lord.
Iná tó máa jókòó. Ilé ní ìlérí tà láti ṣe tó pé òun ti parí ètò lẹ̀.
He made this inevitable.
Allah ti ṣe débi pé kò lè yí padà, àṣélẹ̀ ni ó ti ṣe dandan, ó ti set.
He will, He will not waive it.
Allah ti ṣe, bàbá Ìjẹ̀bú ni kò lè yẹ o, too sure ni o, iná ìdandan ni.
Ẹ máa débẹ̀, kò sí bẹ́ẹ̀ ṣe máa tọ́nà owó ẹ̀ dẹ̀ máa jóná. Àdìtì gan sọ ẹ máa jóná kú skeleton.
So
But tẹ̀síìrì lẹ pé èèyàn kan ló kọ ilé yìí náà.
kí wọ́n láǹfààní kéèyàn ṣe Islam. Bó a ti ka Kùránì náà.
Ṣebí A ti ka Quran náà.
Quran tẹ̀sán yẹn ẹ kàn pick Quran láàrin méjì ni.
Ẹ gbé Quran sí padà, ẹ jẹ́ kó
No.
Ó dà.
Ok, ẹ gbé sí láti 65, ẹ jẹ́ ká gbé sí láti
Fabregas tiẹ̀ ní sùúrù.
Olóńgbò ló kọ Quran tẹ́lẹ̀ àbí?
65.
Èèyàn kan ló kọ Quran àbí?
Fabregas tiẹ̀ ní sùúrù.
Ẹ bá ẹ gbé sí láti 65.
Ẹ má insult, ẹ jẹ́ ká kàn farabalẹ̀ sọ, ẹ má insult, ẹ jẹ́ ká kàn farabalẹ̀ sọ̀rọ̀.
Ẹ jẹ́ ká kà láti 65. Big Joe, ẹ jọ, ẹ fi wọ́n lẹ má, ẹ fi wọ́n lẹ má bá wọn.
Fabregas, Fabregas, hold on.
Fabregas, ẹ ní sùúrù, ẹ má bínú.
Yeah, I'm with you, sir.
Nínú ibi tẹ́ kà yẹn, ó yà ẹ sọ ibi tọ́lọ́run ti ẹ sọ àwọn tọ́lọ́run wà àdírẹ́sì.
Allah, Allah, Allah sà, Allah ò kì í ṣe ọlọ́run.
Allah ọmọ bá yín gbé sí láti 65, ẹ gbé sí láti 65 fún wọn, ẹ jọ wọ́n lè lọ mú láàrin.
Allah ní kẹ́ máa mo ti fẹ́ mo ti fẹ́ gbé sí mo ti fẹ́ mo ti fẹ́ gbé sí fún wọn. Àwọn ẹ níbí tó bá possible gan, a lè jẹ́ kẹ́ ẹ mọ̀ yàtọ̀ láàrin Allah àti Ọlọ́run. Ère ní Allah, ère, kò kí ń ṣe Ọlọ́run. Ó ti yé yín.
Point of correction, Mr. Lasise, Ọlọ́run ò kí ń ṣe èrè kọ́ ni Allah ti wá.
Ọmọ aláṣìṣe, kí ló ń sọ? Aláṣìṣe, eré làlá a máa fi hàn aláṣìṣe, ìdákẹ́ náà a máa fi hàn eré làlá nísù, a máa débẹ̀.
Aláṣìṣe Saudi. Ibi
A máa débẹ̀ náà, ìpa máìkì ẹ̀ náà.
Mr. Lasise, Allah kò kí ń ṣe ère.
Ẹ argue out of ignorance.
Aláṣìṣe, pa máìkì ẹ̀ náà, jẹ́ ká dẹ́lòmíì lóhùn. Eré làlá, à ń bọ̀, ìdákẹ́ náà. Jẹ́ ká dẹ́lòmíì lóhùn.
Ẹni èèyàn kan ní argue out of ignorance láti wà lẹ́nu kínní, no be today, kò sáàfáà náà wọn ò lè wọn ò rí sọ.
Ẹ a máa mọ a máa mọ ẹni tó jẹ́ ignorant, a máa mọ ẹni tó ń sọ̀rọ̀ out of ignorance nísìn, kò ń ṣe
Ọlọ́run.
Èèyàn lè máa sòyìnbó kó má mọ̀ nǹkan kan, kò ń ṣe by sòyìnbó, èdè lásán lèyìnbó ṣe get. Bí English ṣe wà ní Russia wà, Dutch wà, Swiss wà.
Ó yá, ẹ jẹ́ ká máa ẹ máa ẹ máa gbọ́. Mo fẹ́ kẹ́ So mo fẹ́ kí àjọ máa tí ẹni yẹn, ọmọ tó wà lókè yẹn bá ti tán máa yọ àti sọ̀rọ̀, ẹjọ́ kẹ́ la lẹ́nu.
Tó bá ti tan máìkì sí nǹkan, já bọ́lẹ̀, pa máìkì ẹ, wọ́n fẹ́ ka Quran, kó pọ́n ẹ lé.
Ẹ máa gbọ́. Ó ní, "He is the Lord of the heavens and the earth
Allah lòun ni olúwa ayé àti ọ̀run
and everything in between.
àti gbogbo nǹkan tó wà nínú rẹ̀.
So worship him alone
Allah ní kẹ́ sìn òun nìkan.
and be steadfast in his worship.
Ó ní kẹ́ ẹ̀ dẹ̀ dúró dédé nínú sísìn tẹ̀ ń sìn òun.
Do you know of anyone equal to him in his attributes?
Ó ní ṣé wọ́n mọ èèyàn kankan tó lè ṣe dọ́gba nǹkan àbí nǹkan tá Allah bá ń ṣe?
Yet some people ask mockingly, 'After I die, will I really be raised to life again?'
Síbẹ̀ wọn kan béèrè níbèrè yẹ̀yẹ́, ṣé táwọn bá kú ṣáwọn máa jí dìde padà?
Ẹ máa ṣe àmì sàlẹ̀, ẹ̀yin èèyàn wa. Do such people not remember that we created them before when they were nothing?
Àmín ya Allah. Allah ní ṣé irú àwọn èèyàn bẹ́ẹ̀ gbàgbé pé òun dá wọn nígbà tí wọ́n jẹ́ nǹkan?
By your Lord, O Prophet,
Nípa Allah rẹ̀, ìwọ Muhammadu,
we will surely gather them along with the devils
a máa kó gbogbo wọn jọ pẹ̀lú ṣàìtàn
and then set them around hell on their knees.
Allah lòun máa dá wọn kúnlẹ̀ nínú iná.
Then we will certainly begin by dragging out of every group the ones most defiant to the most compassionate.
Àwọn Allah lòun á bẹ̀rẹ̀ sí ní máa wọ́ wọn jáde lẹ́yọ kọ̀ọ̀kan látòrí àwọn tó gbọ́ràn àtàwọn tó ṣàìgbọràn, ṣẹ́ǹdì àti Muslim àti ẹni tí ò ń ṣe Muslim.
And we truly know best who is most deserving of burning in it.
Ṣẹ́ǹdì o, Allah wa ń dájúdájú òun Allah lòun mọ àwọn tó máa jóná nínú iná yẹn o. Ṣe rí pé Muslim.
There is none of you who will not pass over it.
Allah wa ní kò sí ẹnikẹ́ni, kò sí èèyàn kéèyàn o tí ò ní débò àfi kó dénú iná yẹn o.
This is a decree your Lord.
Ẹ tẹ̀síwájú, kí wàá ní 72 sọ?
This is a decree.
Torí lè ní ìlérí tà láti ṣe tó dẹ̀ máa múṣẹ.
Then we will deliver those who were devout,
Ṣẹ gbọ́? Allah wa ní àwọn máa kó àwọn tó gbọ́ràn, àwọn Muslim tó gbọ́ràn, àwọn máa ṣe kí ni?
leaving the wrongdoers there on their knees.
Allah lóun á kó àwọn Muslim yọ nínú iná, wọ́n wá fi àwọn tó ṣàìgbọràn lẹ̀ nínú iná.
So ṣe kí ni Muslim lọ wá núná?
Ìbéèrè wa ni pé ìwọ tó jẹ́ Mùsùlùmí, kí ló kí ló kí ló lọ sínú náà?
Kí ni Muslim jóná fún?
Kí ló jóná fún?
Kí ló jóná fún? Kí ló lọ ṣe núná?
So tafsir
Ṣé panápaná
Ẹ jẹ́
bá yín kà lẹ́ẹ̀kan.
ni ẹ́ ni?
Ẹ get nǹkan tẹ kà yẹn ṣáà interpretation
Ṣé panápaná ni Muslim ni?
Ẹ no, ẹ ṣàlàyé fún wa, ẹ ṣàlàyé fún wa.
interpretation tara yìí.
Ó yẹ ẹ ṣàlàyé, ẹ ṣàlàyé fún wa.
Níbẹ̀ yẹn, bóyá tàlàyé yẹn tí ò bá yé yín, Ọlọ́run ń sọ̀rọ̀ nípa ọjọ́ kẹyìn ni.
Dàmọ́lá, ẹ má bínú.
Àwọn tó ń doubt, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Àìrùn àlá lo àlá Mr. Dàmọ́lá, ẹ má lo àlá.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀, ṣèbẹ́yìn ti ṣàlàyé ọ̀rọ̀, ẹ jẹ́ kó náà ṣe analysis.
No, ẹ no Ẹ gbọ́ nǹkan tí mo sọ mí níwọ̀n ní ṣàlàyé. Ẹ lo word Allah. Allah ló ń sọ̀rọ̀ ní Quran, ṣe get? Ẹ má jẹ́ ká lè máa ká má bàa máa interject yín. Allah ló ń sọ̀rọ̀, so ẹ ṣe Allah.
So ẹ̀yin lè máa kọ́ mi ní language tí máa lò. Ara nǹkan mo ara ara nǹkan tí mo sọ wípé ṣe lẹ́yìn argue out of ignorance nìyẹn.
Wọ́n ní Allah ló kọ sínú Quran yẹn, ẹ máa gbọ́ tó bá sọ.
Ṣe bórí orí orí internet lẹ́tí òun sí.
Àtà máa sọ náà nìyẹn pé ẹ máa gbọ́, ẹ bá kàn tí ẹ máa gbọ́, ẹ bá kàn tí gbọ́ díẹ̀ sí ẹ̀yọ kan, ẹ̀rù bẹ́ẹ̀ ti lọ́pọlọ ni.
Ẹ
Allah ló kọ sínú Quran.
ẹ Ẹ̀yin lẹ ń sọ̀rọ̀, ẹ ń sọ̀rọ̀ ẹni tí ò ní làákàyè ni.
Use Allah.
Ẹ type meaning Allah, ṣe bórí fóònù lẹ ti ń type àwọn nǹkan tẹ́ ń type yìí.
Use lo Allah. Máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
Ẹ
Ó lè máa sọ Gẹ̀ẹ́sì, èdè lásán ni Gẹ̀ẹ́sì, àti mọ̀ pé ó lọ́pọlọ. Lo Allah, Allah ni wọ́n lò. Má jà, má jà. Just use Allah and you continue.
Bàbá, ẹ jẹ́ kó ṣe analysis.
Allah kì í ṣe Ọlọ́run. No, ẹ jẹ́ ká gbé jáde pé ṣáà Allah lọ́lọ́run.
Ẹ jẹ́ kó ṣe analysis.
Ẹ jẹ́ ká kọ́kọ́ gbé yẹn jáde náà. Ms ẹ bá ń gbé jáde ní Google. Àwọn òun fẹ́
Ẹ jẹ́ kó ẹ jẹ́ kẹ́ni ẹ kọ̀ọ̀kan ṣe analysis.
Kò gbọ́ correction now. Allah is Allah. Má máa yí sí Ọlọ́run.
No, ẹ má sọ pé kò gbọ́ correction.
Allah is Allah. Very simple.
Ẹ ní sùúrù, bàbá. Àjọ nísìnyí ẹ ń ṣàlàyé kankan látòkè yẹn nísìnyí, ẹ sọ pé prophet ló sọ, ṣẹlẹ̀ yẹn lọ dárúkọ Muhammad síbẹ̀.
Ok, mo ti gbọ́.
Ẹ sọ pé ṣẹlẹ̀ yẹn lọ dárúkọ ṣé Muhammad ní
Tàwa ni prophet? Ta ló ń sọ̀rọ̀ nínú Quran?
Ṣé Ọlọ́run Muhammad nìkan ni wọ́n dá Quran yẹn fún?
Ta ló ń sọ̀rọ̀ nínú Quran? Ọ̀gá o. Ta ló gba Quran wá?
Allah náà ló ń sọ. Ẹ jẹ́ ká farabalẹ̀.
Mr.
Ẹ wò, ẹ má ẹ má ẹ má ẹ mọ mi kàn fẹ́ mi fẹ́.
Mr. Fabregas. Ta ló gba Quran wá? Ṣé kò tún ṣànà bímọ ló gbà wá mọ́? Ọ̀gá o.
A sọ pé ànábì kọ ẹ, ó ń sọ̀rọ̀ prophet bẹ́ẹ̀. Ṣé ànábì nìkan ló wà nínú Quran?
Ànábì ló ń sọ jàre. Ah, ọ̀gá o.
Ànábì náà ń sọ báyìí, mú proof àpá ànábì náà ń sọ.
Ta ló ń sọ nínú verse yẹn? Alánàbì ló ń sọ nínú verse ta kà fún yín sí. Kí ló tẹ̀ ń jiyàn?
Ẹ bá ṣọ́kọ̀ ànábì síbẹ̀, ṣọ́kọ̀ ànábì síbẹ̀. Ẹ má bínú, ẹ mọ̀ pé àkànfẹ́ tíra láti jókòó yẹra wa ni o.
Ta ló ta ni wọ́n bá sọ̀rọ̀ nínú verse yẹn?
Ẹ akànfẹ́ tíra jókòó yẹra, ṣọ́kọ̀ ànábì síbẹ̀, wọ́n kàn sọ pé prophet.
Hey, honourable, honourable, honourable.
Ẹ̀yin fúnra yín lẹ dárúkọ ànábì sínú nǹkan tẹ̀ ká jáde yẹn.
Ok, ẹ má bí. Ah, ok, prophet wo ni wọ́n sọ ń bi tí a ti kà lẹ́ẹ̀kan yẹn sí?
Tí n bá farabalẹ̀ go through, mo lè pick ẹ̀ jáde náà. Ṣé mo kàn join ní
So ó yẹ ní sùúrù náà, ẹ jẹ́ kí Mr.
Kí ló tẹ̀ ń mute mi?
Ademola kọ́ ka bíbá ìfúnra Mr. Ademola. So Mr.
Kí ló tẹ̀ ń mute mi?
Ademola, Mr. Ademola, ẹ wò, ṣé Allah àti Ọlọ́run ìkan náà ni wọn? Ẹ bá wojú fóònù yín, ẹ wojú Google yẹn, ẹ jọ.
Kí ni nǹkan tẹ́ tẹ̀?
Allah àti Ọlọ́run wọn ṣe nǹkan kan náà.
Ẹ tí ò ní kankan nú àyà yẹn o.
So you can
Àyà Quran tẹ̀ka yẹn.
Ẹ sọ̀rọ̀ lẹ́yìn kankan, ẹ ní sùúrù náà. Mr. Ademola, Allah ò kì í ṣe Ọlọ́run. Allah is Allah. Ẹ lè translate orúkọ. Kí ni Demola lédè Lárúbáwá? Bí a kẹ́ sọ fún wa ká lè máa fi Lárúbáwá pè yín. Allah ni Allah ń jẹ́. Allah ò kì í ṣe Ọlọ́run. A ti bá yín gbé jáde pẹ̀lẹ́ pé ṣé Ọlọ́run ṣé kan náà ni pẹ̀lú Allah? Òun la gbé jáde. Wọ́n ní rárá o, ó ti ò kò rí bẹ́ẹ̀ o.
Ó ní no, Ọlọ́run and Allah are not the same.
Wọn ò ṣe kankan náà o. Ẹ má máa sọ, a fi ń sọ wípé nínú Quran, Allah is Allah. Ẹ bá fẹ́ ka Quran yẹn sí, just use word Allah.
Ṣé ẹ wá ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. N fẹ́ bèrè nǹkan lọ́wọ́, n fẹ́ bèrè nǹkan lọ́wọ́ yìí.
Very simple.
Ẹ ní sùúrù jàre, kẹgbẹ́nu dákẹ́. School lẹ lọ ná? Àwọn
Ẹ̀hún, òpònú, òpònú. Mo ti sọ pé ó kàn lè máa sọ Gẹ̀ẹ́sì, kò túmọ̀ sí pé ó lọ́pọlọ. Gẹ̀ẹ́sì èdè lásán tó jédè àwọn ará Gẹ̀ẹ́sì ni. Bọ́wọn Gẹ̀ẹ́sì ṣe lédè làwọn Russia lédè wọn, Italy lédè wọn, gbogbo ìlú ló ní èdè. Bọ́ á ti rí pẹ́yìn ọmọ òpònú akótilétà kan yìí, tẹ́ bá ti wá gbédè Gẹ̀ẹ́sì yẹn, ẹ máa ń rò bí ẹ lọ́pọlọ lórí, ọpọlọ ẹ ti yòrò. Tó bá ti ṣí mic ń sìn, bí a kò ka Quran pẹ̀lú Allah, ọ kò prove wá pé Allah lọ́lọ́run, ìkànnì méjì ni kò mú. Tó bá fẹ́ bèèbú, èyí tó bá gbé wa la máa fún ẹ. Kò ń ṣe pé àtàkùn máa ń dákẹ́ fún yín, páà náà ò lè sọ̀rọ̀. So get vibe tó tẹ́ bá gbé wa la máa fún yín. O lè ṣí mic ẹ̀ ń sìn.
Mi jẹ́ kí n sọ̀rọ̀ ẹnu mi, àìmọ̀ kan dà ẹ́ láàmú. Nǹkan tó kà jáde ń sìn tó sọ pé is Allah the same thing as God?
Ó yá kà, ó yá kà, jẹ́ ká gbọ́ látẹnu rẹ̀.
Wọ́n fúnra ẹni kò kà jáde náà, ṣé bí wọ́n ló gbé jáde? Yá kà nǹkan tó wà níbẹ̀.
Kà kà á náà ń ṣe bí wọn ló kàn ń jà látàrọ pẹ̀lú bàbá olóyìnbó. Yá bàbá olóyìnbó, yá kà kà á, kí ni wọ́n kọ síbẹ̀?
Tó lódo lélẹ́yìí ni. Níbo ló ti kà àwọn olóko ẹ ní English.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má
Bàbá olóyìnbó kà á, king da ẹ ẹ mútu king ẹni sùúrù. Dàmọ́lá ó yá- Démọ́lá ó yá kà kínní yẹn.
Ó ní máa gbọ́, ó ní no, Ọlọ́run and Allah.
Kí ni ìtumọ̀ náà ní Yorùbá? Kí ni ìtumọ̀ náà ní Yorùbá?
Ìwọ gbẹnu sọ́hùn jáde, jẹ́ ká kà nǹkan tá ń kà fún ẹ.
Ṣé nǹkan tá à ń béèrè, kí ni ìtumọ̀ náà ní Yorùbá?
A ní kó gbẹnu sọ́hùn, kò jẹ́ ká sọ̀rọ̀.
Alólòdò ni ẹ. So ẹ̀hún olódo tí ò bá mọ̀ kankan láàárín wa, ó yẹ kó dákẹ́, bí a kó lọ máa táàpù ní ìsàlẹ̀, kó máa kẹ́kọ̀ọ́ ni.
Jẹ́ ká
So honourable, tẹ́ bá fẹ́ kà á, lè tẹ̀síwájú.
Problem
Olódo ẹ̀ ò mọ̀ nǹkan kan, onígbéraga, ó dẹ̀ tún ponú.
Problem táwọn people yìí ní ni pé
Òpònú. Òpònú lórí bí o lè sọ Gẹ̀ẹ́sì, ó wá òun ṣègbéraga, òpònú ọmọ. So honourable, tẹ́ bá wà ń bẹ́ẹ̀, lè tẹ̀síwájú.
Problem tí wọ́n ní ni pé Mò ń bọ̀ lówó Èkó. Problem tó ní ni pé trash tí wọ́n ti kó sórí yẹn, ó hard fún wọn láti vomit kínní yẹn, and it's high time kí ní láti jókòó kẹ́ lọ ronú. Wọ́n ti sọ fún yín pé Allah òun ni Ọlọ́run, kò túmọ̀ sí pé òun lọ́lọ́run. Àti ní Ọlọ́run lẹ Yorùbá kan tó gbé Allah dé, kò dẹ̀ jọra wọn. Gbogbo òfin Allah tẹ́ bá lọ wò, kò bá kò lọ pẹ̀lú tọmọlúàbí. Òfin burúkú Allah tẹ́ bá lọ wò kò.
Honourable MS, tí Démọ́lá yẹn tó dé, so tí Mr Fabigas bá ti ṣí mic, a máa béèrè béèrè kan lọ́wọ́ wọn. Wọ́n máa sọ fún wa bóyá Allah àti Ọlọ́run wọ́n níwà kan náà. Mr Fabigas, ẹ lè ṣí mic yín, àwọn Mr King, tẹ́ bá wà ń bẹ̀. Ẹ ṣé.
Èmi wà níbẹ̀.
Ó dàbí Mr Fabigas ló kọ́kọ́ dé ṣẹgbọ́n. Mr Fabigas, ẹ lè ṣí mic yín. Ẹ ní sùúrù, Mr King. Mr Fabigas, ṣe wà ń bẹ̀?
Honourable Fabregas náà máa wò ó pé nǹkan tẹ́ gbé jáde yìí ó fẹ́.
Bóyá wọ́n ń ṣe nǹkan lọ́wọ́ nìyẹn.
Wọ́n ti dé, wọ́n ti dé.
Wọ́n ti ṣetán, wọ́n ń ṣí mic wọn. So Honourable Fabigas.
Ẹ̀mí mọ mọ bí ṣe Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ṣe pick ẹ̀ ni.
So ẹ má bínú. So Honourable Fabigas.
Ẹ tí understand nǹkan tí mo sọ nísìn. Ṣé mo wí pé tá bá sọ pé mi drag anything o, wọ́n sọ pé no, Ọlọ́run and Allah are not the same. Àbí nǹkan tẹ́ni ẹ kọ síbẹ̀ ni bí kémi máa sọ fún yín nísìn pé book àti ìwé.
No. Mr Ademola, Mr Ademola, ok, àgbà Google gbọ̀n sí ẹ má, Mr Ademola, Mr Fabigas, àgbà Google àwa ti gbọ́.
Máa sọ pé wọ́n ṣe the same thing. Ẹ ti ẹni sùúrù. Ẹni sùúrù.
No.
Ẹni sùúrù.
Ẹ mo ti rí pé ẹ fẹ́ nullify ẹ má àgbà Google kan.
Kí àwọn sọ pé book ẹni sùúrù.
Mr Mr Fabigas.
Bàbá, ẹni sùúrù. Bàbá, ẹni sùúrù. Ẹni sùúrù, bàbá, mo ti gbọ́ tí ẹ kàn ní sùúrù. Kí àwọn sọ pé book àti ìwé wọ́n ṣe the same thing. Nǹkan tẹ́ gbé fún mi ìgbà yẹn pé Ọlọ́run Allah yẹn, èdè Lárúbáwá ni.
Ọ̀nà Fabigas. Fabigas, Fabigas, àti gbọ́.
Èdè Lárúbáwá ni. Ọlọ́run èdè Yorùbá ni.
So Fabigas, ẹni sùúrù. Fabigas, ẹ jẹ́ ká wá béèrè béèrè lọ́wọ́ yẹn, má jà àti gbọ́nsìn. Nílẹ̀ Yorùbá, Fabigas, bí àgbàlagbà lẹ máa jẹ́ àbọ̀mọdé, mi mọ̀ ẹ mọ̀ pé mi rí yín. Nílẹ̀ Yorùbá tí Islam tó dé, ṣe gbọ́ pé nílẹ̀ Yorùbá, èèyàn tó bá ń ṣe ọlọ́ṣun, tó bá lóun ò ṣe mọ́, òun fẹ́ lọ máa ṣe Christianity, ìgbàdí Christianity dé, ṣe gbọ́ pé Ọlọ́run Elédùmarè ní kí wọ́n parú ẹni bẹ́ẹ̀?
No.
Ok, ẹ ṣe. So kẹjẹ tó wá béèrè mí lọ́wọ́ yín, ìjẹ́ tí Islam tó délẹ̀ Yorùbá àti Christianity, ṣé ọ̀rọ̀ tá à ń sọ pé Ọlọ́run Elédùmarè ṣó ti wà àbí kò sí?
Ó ti wà.
Ẹ ṣe. So ṣe mọ̀ pé Allah wá ṣòfin tiẹ̀ pé ẹni tó bá fi Islam lẹ̀ kí wọ́n pa, ṣe mọ̀ àbẹ́ mọ̀?
Ẹni tó bá fi Islam sílẹ̀, Ọlọ́run ò sọ pé kán pa náà.
No, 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 ẹ má ẹ gbọ́ nǹkan tí mo sọ fún yín. Mi ìlú Ọlọ́run Allah, mo ti lu Ọlọ́run sẹ́yìn nísìn, mo ti wà ní topic mi. Ẹ gbọ́, Allah lẹ́ni tó bá fi Islam lẹ̀ ní kí wọ́n pa, one. Ẹ jẹ́ n fún yín ní kejì. Ìkejì, Allah ní ẹni tó bá jalè kí wọ́n gé ọwọ́ ẹ̀, ó jẹ́ méjì. Ẹ má bínú, nǹkan tó máa fẹ́ béèrè ni pé Ọlọ́run Elédùmarè yẹn àtàlà yẹn, ṣé wọ́n jọ ní nǹkan kan náà pẹ̀lú nǹkan tí mo sọ ń sìn, pẹ̀lú béèrè tẹ́yìn náà dáhùn tẹ́ni nílẹ̀ Yorùbá, Ọlọ́run ní kí wọ́n pa ọlọ́ṣun bọ̀, Allah ní kí wọ́n pa ẹni tó bá fi Islam lẹ̀, ẹni tó bá jalè, Allah ní kí wọ́n gé ọwọ́ ẹ̀. Nílẹ̀ Yorùbá, Ọlọ́run Elédùmarè kò sọ fún wa pé
Ṣé nu Quran ló wà pé kán pa ẹni tó bá fi Islam sílẹ̀?
Bẹ́ẹ̀ ni, màá fún yín àti ẹni tó bá jalè kí wọ́n gé ọwọ́ ẹ̀.
Ṣé mo lè bá wọn dáhùn gbogbo ìbéèrè yìí?
Ẹ máa gbọ́.
Níbo?
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kó délẹ̀ náà, Mr King, ẹ jẹ́ kó délẹ̀, wọ́n lẹ́nu náà.
Ṣé mo lè bá wọn dáhùn?
Ẹni tó bá jalè, Allah ní kí wọ́n gé ọwọ́ ẹ̀ nínú Quran. Ẹni tó bá fi Islam lẹ̀, Allah ní kí wọ́n pa. So ṣé àwọn méjì yẹn, ṣé nǹkan kan náà ni wọ́n? Ẹni sùúrù, ṣé nǹkan kan náà ni wọ́n?
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ṣe rí ṣe rí tá bá tá bá jẹ́ tẹ̀gbọ́n tàbúrò, tá bá jẹ́ tẹ̀gbọ́n tẹ̀gbọ́n.
Ṣé nǹkan kan náà ni wọ́n? Ẹ̀yin lẹ sọ pé no. Ṣé nǹkan kan náà ni wọ́n? Ẹni sùúrù, ṣé nǹkan kan náà ni wọ́n? Ẹ̀yin ní kẹ́kọ̀ọ́ dá, nǹkan kan náà ni wọ́n, wọ́n ṣe nǹkan kan náà?
Ló ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn? Ṣé èèyàn kan náà ló ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn àbí èèyàn ọ̀tọ̀ọ̀tọ̀?
Ẹ ṣé nǹkan kan náà ni wọ́n ṣe get? Ṣé nǹkan kan náà ni wọ́n àbí wọ́n ṣe nǹkan kan náà? Nǹkan tí mo kàn fẹ́ mọ̀ nìyẹn.
Kínní yẹn ṣe lẹ ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ tí dá mi lóhùn nǹkan tèmi béèrè lọ́wọ́ yín.
Èèyàn kan náà ni
Ah, ah. Ẹ máa gbọ́, mo ní ṣé nǹkan kan náà ni wọ́n?
Honourable Fabregas, ẹ kéwú tó bá dá pé ẹ kéwú ọ̀rọ̀.
King, ẹni sùúrù náà. King, tó bá ń sọ̀rọ̀ tí ẹ máa ẹ má máa gbèsè lédè ta náà, ẹ ṣáà gbé wọn sọ̀rọ̀ lọ́wọ́. Honourable Fabigas, ṣé kan náà ni wọ́n àbí wọ́n ṣe kan náà? Allah lẹ́ni tó bá fi Islam lẹ́, ó ní kí wọ́n pa. Ó ní téèyàn bá jalè, ó ní kí wọ́n gé ọwọ́ ẹ̀. Nílẹ̀ Yorùbá, Ọlọ́run Elédùmarè kò sọ fún wa pé tó bá mú olè Ẹ jẹ́ ẹ jẹ́ ń délẹ̀, máa fún yín, máa fún yín.
Ṣé nu ẹ kàn fún mi ní verse yẹn nu Quran. Èmi ò fẹ́ drag, mi fẹ́ argue àbí anything.
Ok, so ẹ ṣe.
Ẹ
So ms ẹ fún mi níbi tí Allah ti ní kọ́ gé ọwọ́ olè. Mo sọ fún yín, mo lọ edit ẹ̀, ẹ yẹ kó gbé jáde kẹ́dẹ̀ ká. So àwọn kan dábẹ́ kẹ́ máa mọ̀ nìyẹn, àwọn míì wọ́n ń ṣe nǹkan kan náà. Inú mi dùn pé ẹ̀yin náà sọ pé tí Islam tó dé àti ní Ọlọ́run Elédùmarè ńlẹ̀ wa.
So how come tí JJC tí wọ́n ẹ̀ṣẹ̀ gbé dé tẹ wá fẹ́ sọ pé kan náà ni pẹ̀lú tilẹ̀ wa, ó yàtọ̀
Kí ni verse wo lélẹ̀? Ẹ pé verse yẹn fún mi, ẹ má bínú.
So ó yá.
Olórí burúkú ni Allah yẹn.
Quran 5:38.
Tíyàwó yín bá sẹ́yìn, ó ní ẹ lù ú.
Wọn a máa gbé wọn débi yẹn náà. Ó yẹ ẹ̀ka báyìí sí Quran 5
Olórí burúkú olórí burúkú ni Allah yẹn. Ó yẹ ká.
Quran 5:38. Ẹ ṣe.
Ṣé ẹ rí? Ṣé ẹ rí? Ó yẹ kán rí báyìí. Ó yẹ ká.
Àbọ̀ wíní ó dàpọ̀.
Kíní ẹ tight, ó tight, ó
wíní
Ó yá, ó yá.
tiny.
Tó bá tún ṣe bẹ́ẹ̀ ti kọ́lẹ̀.
Òun náà wíní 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 lójú orogo wíní wíní lójú orogo.
Ẹ mo ti kọ sílẹ̀.
Quran chapter 5 verse 38.
Ẹ̀ka lọ́dọ̀ ẹ̀ka lọ́dọ̀ yìí.
Ṣé ẹ ní fóònù míì tẹ́ lè fi yẹ̀ wò?
Mò ń yẹ̀ wò, mò ń yẹ̀ wò bí báyìí.
Ó yẹ Ó yẹ yẹ̀ wò kẹ́ka látọ̀dọ̀ yín. Á lè make sense dáadáa. Ó yẹ kẹ̀kẹ́ ayé débẹ̀.
Ẹ ní sùúrù.
Ẹ̀yin èèyàn, ẹ bá wa.
But ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ó yẹ ká ti dé 1 million now.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, bàbá.
Àti ẹ̀ tí ìfẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ kọ́kọ́ kà.
Ẹ ṣe rí nǹkan tí mo ká mi báyìí pé kọ́ gé ọwọ́ kọ́ gé ọwọ́ wọn yẹn, punishment from God for their crime serving as.
Ẹ kà nǹkan tá a ní kẹ́ kà. Ẹ kà nǹkan ẹ ẹ kà, ẹ kà. Ẹ kà.
Ẹ̀ka kínní yìí náà. Ah, àwọn ẹ má ti ẹ̀kan kà nǹkan tẹ rí mbẹ̀ ẹjọ́ bàbá.
Mo ti kà pé
Ẹ kà.
Kí lẹ rí?
the hands of male and female thieves should be cut off as punishment from God.
Ẹ̀ka sí.
Ẹ yes, as promise punishment from Allah.
Ok. So ṣẹ́ni tó sọ̀rọ̀ yẹn, ṣe ti ẹ ti rẹ́ni tó sọ̀rọ̀ mẹ́yẹn, ṣe ti rí yẹn?
Ẹ bọ ẹ wá wo ìsàlẹ̀, ṣe ẹ ka ẹ wo ìsàlẹ̀ yẹn tán?
Ẹ fẹ́ fi Ẹ fẹ́ fi bọ̀tí.
Ṣe ẹ kà désàlẹ̀? Ẹ má kàn ka ibi tó pọ̀ ti sọ̀rọ̀ yẹn lásán.
Ẹ fẹ́ fi bọ̀tí. Ẹni wọ́n ti èèyàn ti dájọ́, ẹ ti ṣèdájọ́.
Bàbá mi ìyá dájọ́ ẹ ní sùúrù.
Ah, irú àwọn èèyàn wo lélẹ́yìí báyìí sẹ́?
Ó ní but tí wọ́n bá seek fún forgiveness, it's like wọ́n kàn fi ń scare pé kò ní ìwà burúkú.
Scared yín tẹ́ ti gé ọwọ́, tẹ́ ti ṣèdájọ́.
Ibo ni ibo Ibo ni?
Ah, Honourable Fabigas, ẹni sùúrù.
Irọ́, ẹ kà désàlẹ̀, ẹ má kàn ka òkè, ẹ kà désàlẹ̀, bàbá.
Fabigas, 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 Fabigas.
Ẹ ṣe pé ó sọ sàlẹ̀ yẹn pé ó sọ sàlẹ̀ yẹn pé verse that mention repentance is possible that God is forgiving and merciful.
Ṣé mo túmọ̀ ṣẹ́ mọ́ òfin ṣẹ̀ríà náà? Fabigas, ṣé mo túmọ̀ ṣẹ̀ríà lọ? Fabigas, Fabigas.
Ẹ̀sìn
Ẹ
Ṣé mo ẹ dú Dídímọ́lá tó bá wọlé tiẹ̀ tó ní sùúrù máa ṣe bẹ́ẹ̀ tó gbẹ̀kọ́ náà, ìta ló wà náà. Tí kò bá ti lọ́mọlé tó níyàwó lè wà máa lóhùn kọ́ mọ́. Ah, wà bí ẹni tó bí ẹ̀kọ́ náà dákẹ́ ná. So Fabigas, ẹni ẹni tó jalè, ẹni tó jalè tẹ́ ti gé ọwọ́ ẹ̀, àforíjì wo ló wá lẹ́yìn tá a ti tẹ̀lé ìdájọ́ tòfin yẹn
Bí ẹ bàjẹ́ kó tẹ̀lé lọ síbi àwọn òbí mi
Ẹni sùúrù, ẹni sùúrù.
pé ẹni tó jalè kẹ́ gé ọwọ́ ẹ̀?
Ẹni sùúrù, ẹni sùúrù. Ṣe mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá, ẹ jẹ́ ká túbọ̀ Yorùbá wá gba dòǹdó wá gba wọ́n sọ pé kó gé ọwọ́ ẹ̀ ẹ wá Ẹ ka kí ni ẹ dé sàlẹ̀, ẹ kà dé
Ó dàbí pé òyìnbó yẹn ò yé Mr. Fabigas, òyìnbó kì í ṣèdè wa. No, ẹ jẹ́ ms ẹgbà jẹ́ kó gbé Yorùbá sí i.
O ti kọ́kọ́ gé ọwọ́ ẹ̀.
sàlẹ̀.
O fẹ́ foríjì, o ti kọ́kọ́ gé ọwọ́ ẹ̀.
Irọ́, kò sọ ṣó ní pé kó gé ọwọ́ ẹ̀ straight? Ṣó ní pé kó gé ọwọ́ ẹ̀ straight?
Ẹ má ẹ má bínú, Mr. Fabregas, ẹ má bínú.
Ẹ
Fabigas, ẹ̀ka Yorùbá, ẹ̀ka Yorùbá. A mọ̀ pé Gẹ̀ẹ́sì ò kì í ṣèdè wa, èmi ò lè bu yín fún yẹn, èmi náà gbọ́ Gẹ̀ẹ́sì.
Bọ̀ olówó Èkó, ẹ má bínú, ẹ má bínú, olówó Èkó, tẹ bá ti bá
Ẹ̀ka
Ẹ jẹ́ ká ara máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ẹni sì ẹ̀yin lẹ ń bóyá kan pé ń ta sí ẹ ti ń ta sí mi.
ẹ bá sọ̀rọ̀ náà ẹ fi ẹ hold on, hold on mi ẹ hold on please, kí hold on. Ẹ fi àwọn ọmọ 12 years old tán gé lọ́wọ́ tán ló jí mobile phone 33 10 Naija, ẹ máa fi hàn náà.
Mr. Ademola, mi bú Mr. Fabigas, mo ní mi mo ní mi gbọ́ Gẹ̀ẹ́sì, mi bú yín náà.
Àwọn kíní yìí, àwọn kíní mi ó wà misleading. Quran yẹn ò ti fẹ́ yàn tó ní sense ẹ̀.
Ẹ ẹ bàbá
Wọ́n ń gé wọn lọ́wọ́ Nàìjíríà, wọ́n ṣe nǹkan tó ní náà ṣe.
Bàbá Bàbá olówó àbí kílẹ̀ ń jẹ́? Èmi àti yín sọ̀rọ̀ látà ọ̀rọ̀ wa ń yéra wa.
Fabigas, a ti gbé Yorùbá sí ẹ má bínú.
So ní ìsẹ̀ ń fi sáì ta sí mi pé bí ààyè bóyá òye mi kíní kan kíní kan.
Mi ì bú yín.
Ẹ no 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 no, wọ́n ṣe báyẹn sọ̀rọ̀ ìbọn ọmọ Yorùbá lẹ pera yín.
No, mo ní mi ò gbọ́ Gẹ̀ẹ́sì, mi ì bú yín.
Èmi náà sọ wípé kẹka fàṣẹ ẹ dé sálẹ̀ kẹwọn nǹkan tó sọ ń bẹ̀.
Mi ì bú mo ní Ẹ mo ti gbọ́. Ẹ̀wọ̀n honourable, mi ì bú yín.
Ẹ má kàn ka àárín méjì nìkan, ẹ ti ń yọ̀rọ̀ sí mi pé báyìí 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 báyìí.
Ẹ honourable, mi ì bú yín. Mo ní mi ò gbọ́ Gẹ̀ẹ́sì, mi ì bú yín.
Ẹ̀ẹ̀kan tí èmi dẹ̀ gbọ́, mò ń ṣàlàyé fún yín.
Ms ẹgbẹ́ fàṣẹ kọkà ní Yorùbá, wọ́n ti
Má bínú bàbá mi, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú jàre, mo sọ̀rọ̀, ẹ
Àwọn tó ṣe
gbé Yorùbá sí.
má bínú, mo ti gbọ́.
léyìí, àwọn tó ṣe lè tó lọ jẹ́ ọmọ ẹ̀wọ̀n nílàkàyè ni nà.
Hold on, ẹ hold on, ẹ hold on, bàbá ẹ wọ ọmọ yìí, ọmọ 12 year old ó jí fóònù Nàìjíríà. Islam ń dá Islam tó wá rèé.
Wọn nílà àwọn tó ṣe léyìí nìsín ṣe Everybody mọ̀ pé àwọn tó ṣe léyìí nìsín wọn nílàkàyè, everybody everybody mọ̀ pé wọn nílàkàyè.
Ẹ no listen, wọn ní àkàyè kọ́bọ̀ tó ti ṣẹlẹ̀, wọ́n pa ọmọ lọ́mọ. One is too many, one is too many.
Bàbá bàbá Ẹ lu ẹnu lásán.
Kúránì ti kọ́kọ́ kà náà o. Nínú Kúránì ti kà á. Ẹ̀yin náà kà ní Kúránì sí náà.
Quran òṣì òṣì tí kìnnìún gbé bọ̀ rèé. Quran is nothing but tó bá pé evil Satan ni Quran.
Ms Yẹn sí ẹjọ́, ẹ jẹ́ kó kà ní Yorùbá.
Anabi is animal idiot. Anabi
Ṣẹgbẹ́ ms, ẹ jẹ́ kó kà ní Yorùbá. Kò sí ẹ̀rí tẹ́fẹ́ lọ gbé wá fáwọn báyìí, wọn Quran lọ dúró sí. So honourable, ẹ bá wa ka Yorùbá yẹn.
Quran lọ dúró sí olófin gé wọn lọ́wọ́ nísìn wọ́n ń jà kí wọ́n fẹ́ gbéṣẹ́ ìrí àdé ṣẹlẹ̀ tó fi èèyàn gidi ni.
Honourable, ẹ kà ní Yorùbá, ẹ jẹ́ ká gbọ́. Ẹ ṣé, honourable.
Ẹ má tí n bá sọ pé kí n kà Yorùbá nísìn, mo kà ní English, ẹ sọ pé bí ẹ̀gbọ́n Gẹ̀ẹ́sì pé kí n kà ní Yorùbá.
No, mi ì bú yín, ó máa jọ yé gbogbo wa.
Èmi náà sọ pé nǹkan tẹ́ ẹ sọ yẹn, èmi ti rí, mo ti rí, mo á sọ pé kẹ̀ka verse yẹn dé sàlẹ̀, ẹ̀yin náà ka verse yẹn dé sàlẹ̀ náà.
Honourable, ẹ kà ní Yorùbá, kájọ kà báyìí sí wọ́n ti gbé Yorùbá sí, ẹ kà ní Yorùbá.
Èyí ó rí bíbà lèmi tí ń wo mi ìwo níbẹ̀ ó tiny bẹ́ẹ̀ yẹn náà, ó tiny gan.
Ṣe ṣe pé mi ẹ gbé Ok, ẹ lọ́dọ̀ tí lọ́dọ̀ yín, ẹ tẹ Quran yẹn, ẹ tẹ Yorùbá Quran, wọ́n máa gbé jáde, kẹ́ kà láti ọ̀dọ̀ yín, káwájọ gbọ́.
Ok,
Ṣe get?
Quran chapter 5 verse 38.
So a máa ní àgbọ́yé yẹn because Allah ti sọ̀rọ̀ láti bẹ̀rẹ̀, ó ní olè ọkùnrin àti obìnrin, ẹ gé ọwọ́ wọn méjèèjì.
Èmi
Ìyẹn ti lọ, ó wá tẹ̀síwájú. Ṣé ẹni tó ti gé ọwọ́ ẹ̀, Lè wá fẹ́ lọ. Ah, honourable, ẹjọ́ ẹ jẹ́ ká sòdodo.
Ó wá ní ẹ máa gbọ́ o, ó ní ọwọ́ ẹ̀tẹ́ Ọwọ́ ẹ̀tẹ́ gé yẹn, ó jẹ́ ẹ̀san fún iṣẹ́ ọwọ́ àwọn méjèèjì, ó sì jẹ́ ìjìyà láti ọ̀dọ̀ Aláwù. Aláwù sì ni alágbára, ọlọ́gbọ́n.
Aláwù aláforíjì Ọlọ́gbọ́n.
Olè lọ́kùnrin àti olè lóbìnrin, ẹ gé ọwọ́ àwọn méjèèjì.
Ẹ gé ọwọ́ wọn. Allah ti ṣèdájọ́ náà, Mr.
Ó jẹ́ ẹ̀san Ẹ̀san fún ṣé rí ẹ̀sìn Islam yìí, mi mọ̀ so nǹkan kan wà behind it.
Honourable.
It is not ordinary, sincerely speaking. Ẹni tí ó bá kúrò ní ẹ̀sìn yìí, àánú lórí gbà, àánú lórí gbà. Ẹ̀sìn yẹn ò ń ṣe, kò ń ṣe nǹkan kékeré o. Ẹ̀sìn yẹn ya wèrè gan o.
Òfin yẹn òfin yẹn ti sọ láti síwájú pé kí wọ́n gé ọwọ́ wọn méjèèjì.
Ẹgbẹ́ ẹgbẹ́ burúkú
So Fabigas ẹ̀hún ẹ máa gbọ́ gbogbo ilé afẹ́kọ́jọ́ wọn lọ́ máa kà á ní Yorùbá pẹ̀lẹ́dẹ̀ wa.
Wípé yẹn ni ẹ̀san. Ẹ wá sọ pé ẹ wá sọ síwájú.
Honourable Fabigas, ó yẹ wá kà á ní Yorùbá ń sìn. Yorùbá yẹn máa lè yé gbogbo wa. Ẹ ṣe, Honourable, tẹ́ bá wà ń bẹ̀.
No, mo à ń bíbá yìí, mi mò ń ka nǹkan tó follow ẹ̀ ni. Ó dẹ̀ dùn mí tẹ́ pé ẹ bá lè kàdé sàlẹ̀ dáadáa, tẹ́ bá lè kàdé sàlẹ̀ dáadáa.
So ẹ kà á ní Yorùbá, ẹ kà á pẹ̀lú Honourable àti ani Honourable, ẹ kà á pẹ̀lú Yorùbá lọ́dọ̀ yín. Ẹ gbé sí Quran Yorùbá kẹ́ wá kà á lọ́dọ̀ yín. Ṣe get àwa pẹ̀lú yín tí yín náà là ń ṣe. Ẹ kà á pẹ̀lú èdè Yorùbá
Bàbá ìdí tèmi làwọn ṣe.
ẹ lè gbọ́ nǹkan tá a là sọ. Torí àti lọ síbi tó ti ní kó pààyàn, tá a bá débẹ̀ yẹn à ń sìn ẹ̀rí ẹ̀ tó máa jiyàn. Kọ́ gé
No, ẹ máa fún mi ní verse, ẹ máa fún mi, èmi ń go train bíbá yìí. Ẹ máa ẹ máa continue, ẹ continue, pẹ̀lú ẹ continue.
Ẹ kà á ní Yorùbá, ẹ tí ka Yorùbá yẹn la ṣe tí ì lọ. No, ẹ ka Yorùbá yẹn náà, ẹ ka Yorùbá yẹn.
Kò ní kí n ka Yorùbá ní kẹ́ continue sẹ́mo wà pẹ̀lú yín.
Ẹ jẹ́ ká kà á ní Yorùbá ká lè tẹ̀síwájú. Tẹ́ ẹ bá ka Yorùbá yẹn kò lè yé.
Ẹ yá, ẹ bá mi kà Yorùbá lọ́dọ̀ yín.
No, a ti gbé sí ní ọ̀dọ̀, ẹ gbé sí lọ́dọ̀ yín káwa náà máa wò ń bí báyìí. Ṣẹ gbọ́, ó yá. Ẹ má tijú, Mr. Honourable.
Mi ì tijú, mo wà pẹ̀lú ẹ tí ọ̀nà sáwọn tèmi sọ nísìn.
Ẹ ó yẹ ká.
Nǹkan ẹ mọ̀ pé first time tí máa join program yìí lélẹ̀, mo kàn gbọ́ níta pé ọ̀nà ń sọ̀rọ̀ ẹ̀sìn kan ní orí kinní kan kinní kan.
Ẹ máa gbọ́, Kan náà, ah, sọ pé first time ẹ kàn ka Kùránì yẹn ní Yorùbá, ó ti kọ́, ó ní olè ọkùnrin àti olè obìnrin. Ẹ̀hẹ́n, ó yẹ ẹ wò ó, ẹ tẹjú mọ́ bàbá. Ṣé wà ń bẹ̀?
Mo à ń bí báyìí. Àní kẹ́ continue pẹ̀lú kinní sẹ̀.
Ẹ ó yẹ
Ṣèbí five five to thirty eight ni.
So ms ẹ jẹ́ ẹ jẹ́ ká kà fáwọn èèyàn. Ms, ẹ jẹ́ ká kà, ó yá, ẹ jẹ́ ká kà fáwọn èèyàn. So Allah àtọlọ́run wọn yàtọ̀ síra wọn. Ms, ẹ kà á, jẹ́ ká kájọ tú.
Olè lọ́kùnrin àti olè lóbìnrin.
Allah wípé olè gbéwìrì tó lọ́ọ́ ṣe tó jalè, ọkùnrin àbí obìnrin.
Ẹ gé ọwọ́ àwọn méjèèjì.
Allah ní kẹ́ gé ọwọ́ ọkùnrin yẹn àtọwọ́ obìnrin yẹn, ẹ gé púé, wọ́n ti gé ọwọ́ ti lọ o, ẹ wá gbọ́ o.
Ó jẹ́ ẹ̀san fún iṣẹ́ ọwọ́ àwọn méjèèjì.
Allah ní pé wọ́n jèrè iṣẹ́ tí wọ́n ṣe lórí pé wọ́n jalè. Ṣé ń dẹ̀ ẹ̀yìn èèyàn wọn bá wa lọ gbẹ̀yìn Yorùbá nílé lóko.
Ó sì jẹ́ ìjìyà láti ọ̀dọ̀ Àláwù.
Aláwù lòun fìyà jẹ wọ́n, lòun bọ ojú wọn jẹ́, lòun ba ayé wọn jẹ́, lòun sọ wọ́n di mẹ̀kúrú.
Bàbá tẹ́ bá wò ẹ́ rí pé Allah lọ́kọ síbẹ̀, wọn ò kọ́ Ọlọ́run síbẹ̀. Àláwù sì ni Àláwù sì ni alágbára ọlọ́gbọ́n.
Bẹ́ẹ̀ ni Yorùbá làdẹ̀ka yẹn, Aláwù sì ni alágbára. Aláwù wá lòun lálágbára, lòun máa ń gawú, òun lòun gbọ́n sọ̀díkì.
Ẹ ṣe máa bá mi kà ìsàlẹ̀ díẹ̀ sí. Ẹ bá mi ka bí verse mẹ́ta sí mẹ́rin sí.
Ṣé gbogbo èèyàn rí àbí wọn ò rí báyìí?
Ṣe ẹ bá mi ka bí verse mẹ́ta sí mẹ́rin sí nísàlẹ̀ yẹn.
Kí tó ti ṣèdájọ́ ilé ìtàn sìn. No, ṣé ó ti ṣèdájọ́ àbí kò ṣèdájọ́? Ṣé ó ti ṣèdájọ́ àbí kò ṣèdájọ́? Ẹ ká bèrè lọ́wọ́ yín, ṣé ó ti ṣèdájọ́?
Five five thirty.
Ṣé ó ti ṣèdájọ́ àbí kò ṣèdájọ́?
Ẹ ẹ ṣe ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Honourable, mo believe pẹ̀lú
Ẹ jẹ́ ká ka five five.
Ah, àwọn èèyàn yìí gan ó ga o.
Honourable, mo mú tí mo believe pẹ̀lú school in the first place. Tí wàá pé Aláwì yìí ó jẹ́ nǹkan tí orí ó jẹ́ èrè tí ó ní ọpọlọ, kò ní sọ pé kí wọ́n gé wọn ní ọwọ́ in the first place. Wọ́n ń gé wọn lọ́wọ́, ẹ̀yin ní ká tó lọ máa ka next one. Next one wo ló wà ń bẹ̀? Next one wo ló wà ń bẹ̀? Kò yẹ kí next one, kò yẹ kí eléyìí wà nù Quran rárá rárá là ń sọ fún yín. Allah ní kí ẹ máa gé ọwọ́. So ẹ jẹ́ ká ronú. Ẹ pick mic yín padà. So torí pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn
Tẹ̀lé sọ̀rọ̀ bí ìmọ̀ bí àwọn mọ̀ nípa ṣèríà lọ.
Tẹ bá fẹ́ jẹ́ ká sọ̀rọ̀ dáa, ká understand ara wa, ẹ má mute mic yìí.
Ms ká béèrè tabalẹ̀ tó mọ̀.
Tẹ́yìn bá sọ̀rọ̀, èmi máa dákẹ́. Tẹ́yìn bá sọ̀rọ̀, èmi máa dákẹ́.
Ẹ̀dùn náà, kí ni ìtumọ̀ ṣèríà lọ? Kí ni ìtumọ̀ ṣèríà lọ?
So tẹ́mi náà bá fẹ́ sọ̀rọ̀, ẹ ní láti mute mi.
Tọ́wọ́n bá mọ̀ bí àwọn ọmọ ọ̀gá.
Ẹ ní láti mute mi. Kò tí yẹn ṣe ní kẹ́ ka kíní yẹn náà, kẹ́ ka dé sàlẹ̀ lọ, kẹ́ wá o bí prophet yẹn ṣe ṣàlàyé dáadáa sísàlẹ̀ ńbẹ̀ yẹn. Ibi tó kàn sọ pé kẹ́ ṣe kíní ẹ̀ka dé sàlẹ̀, èèyàn kan lè mú ìwé náà kó náà fẹ́ ka ABC kó kàn lọ bẹ̀rẹ̀ láti.
Ẹ jọ tó ti ní ká ẹ gbọ́wọ́ wáyé tó fi jẹ́ pé ọ̀rọ̀ kí wọ́n gé ọwọ́ òye ẹ̀dẹ̀ nídájọ́ ló síwájú.
Ọ̀rọ̀ kan ti síwájú, ẹ wá fi lọ́mọ kọ̀rọ̀ ẹ̀yìn.
Bàbá.
Dájú honourable Now.
Bàbá. Bàbá.
Ọ̀rọ̀ ti síwájú, ẹ wá lọ́mọ kọ̀rọ̀ ẹ̀yìn.
Ṣẹ́yìn pásítọ̀ sọ yẹn tẹ̀bá lè lọ kàrá tó kéde sálẹ̀ kẹ́ omi nìyẹn dáadáa.
Ẹ̀gbọ́n ẹ̀gbọ́n tara yín ni. Ẹ má tán, ẹ má ṣe, ẹ wá dúró àwọn tó wò wá ṣe rò pé àwọn tó wò wá, àwọn náà wọ́n níbi tí ó kọ́.
Ẹ Àárín méjì nìkan lẹ́kọ̀ọ́ ń kà á.
Àárín méjì kí ni?
Ẹ ká òkè, ẹ̀ka ìsàlẹ̀ kan pick àárín méjì. Ibi tó bá ti ní clause, issues clause nìkan lẹ́kọ̀ọ́ ń kà jáde. Èmi ò drag mi bá ń drag mi bá ń ṣe anything o, but èmi fúnra mi náà sọ fún yín pé mo mọ nǹkan tèmi náà ń sọ.
Àfà. Àfà. Àfà.
Ah, this is very simple now, simple arithmetic nǹkan tá a jọ ń kà yìí now.
Jago, ẹ ṣe sùúrù. Honourable, mo tún ẹ jẹ́ kí n tún bí yín lẹ́ẹ̀kan sí i. In the first place, ṣé ó yẹ kí kán gé ọwọ́ wọn? Ṣó yẹ kó wà nínú Quran in the first place, tó bá yẹ pé Allah jẹ́ aláàánú tó máa ń pera ẹ̀? So ẹ dá mi lóhùn, honourable.
Ọlọ́run ọba tá a mọ̀ àbọ̀.
Ọlọ́run ò ṣáà láàṣà ẹ yé.
Ẹ ní sùn Allah tẹ ok, ẹ jẹ́ kẹ́ n sọ Allah tẹ̀ ń sọ yẹn, aláàánú ni, because ẹ ká verse yẹn délẹ̀.
Ah, ó dáa.
Ibi tọkọ̀ sọ pé kọ́ gé ọwọ́ yẹn lẹ́kàn sọ.
Ok.
Ẹ ká pé bí Thomas forgiveness kọ́ foríjì wọn.
Ẹ má bínú. Ẹ má bínú sà. Ẹ má bínú sà, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Pé kọ́ foríjì wọn.
Kò ní kán foríjì wọn, bàbá yìí ẹ ṣe ń ṣe báyìí.
Ẹ because àníkẹ́ ẹ̀ka dé sàlẹ̀, ẹ̀ka dé sàlẹ̀ sẹ́.
Oh my goodness.
Ẹ kọ píkẹ́ láàrin mi, àníkẹ́ ẹ̀ka dé sàlẹ̀. Ṣé mò ń kà yìí?
Ẹ jẹ́ kí n gbé Mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ jẹ́ kí n gbé
Ṣùgbọ́n tó bá tọrọ àforíjì, ẹ foríjì wọn.
Ẹni sùúrù. Ms
Ọkọ̀ fi yẹn tó bá sọ yẹn lásán, ọkọ̀ fi yẹn scared wọn ìwé ni pé ẹ má jalè o, olè ò dá o.
Wọ́n fi scared wọn ìwé.
Ẹni sùúrù, ẹni sùúrù, honourable, ẹni sùúrù.
Olè ò dá o.
Ms, ẹ lọ gbèsè, ẹ bá ti gbèsè, ẹ mọ̀ kí ẹ máa ṣe. A máa wá lọ ka tefsiri 38 yẹn àti 39, a máa gbọ́ nǹkan tí ó ń sọ lẹ́yìn tó ti ṣèdájọ́ tán gan ni wọ́n ti dájọ́, àṣírí ti tú.
Mo fẹ́ bá wa gbé sílẹ̀.
So ẹ lọ gbèsè já lọ kàkà kí gbogbo ayé gbọ́.
Ẹni sùúrù, ṣe bí ilé ayé lajọ wáyìí, tó bá sọ pé èèyàn kan kì í yá, ẹ lọ fún ní ẹ̀wọ̀n 20 years tó ti dájọ́ yẹn, ṣé kò lè appeal ni? Ẹni tó bá tọrọ àforíjì, ṣé kò lè bẹ̀bẹ̀ ni?
Lẹ́yìn tó ti gé ọwọ́ ẹ̀, wọ́n máa lẹ̀
Ó wà nínú Kúránì yẹn náà.
Lẹ́yìn tó ti gé ọwọ́ ẹ̀, wọ́n ti gé ọwọ́ ẹ̀ náà, ọwọ́ lélẹ́yìn
Lẹ́yìn tó ti
Ok, lẹ́yìn ìgbà tó ti dájọ́ fihàn pọ̀ fún 20 years, kí ló
náà.
Honourable.
tọ́ rí kí ló tọ́ má rí pàṣẹ padà?
Wọ́n ti gé ọwọ́ ẹ̀.
Honourable, ẹjọ́ yín pọ̀. Ìtumọ̀ ẹ̀ ní pé àwọn tó dájọ́ fún yàn pé kó máa lọ sẹ́wọ̀n, àwọn yẹn gan make sense ní ẹni tí wọ́n ti gé ọwọ́ ẹ̀, ṣé nígbà tó bá lọ appeal yẹn tàbí tí wọ́n wá discover pé ah, òun kọ́ òun kọ́ ló jí kinní yẹn o, ṣé wọ́n máa join náà, wọ́n máa rán ọwọ́ yẹn
Wọ́n ti gé ọwọ́ ẹ̀ náà. Ṣọ́wọ́ ẹ̀ máa wù padà náà, wọ́n máa join ẹ̀
Ẹ
padà ní? Kí lẹ̀ ń sọ náà?
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, tí mo bá ń lo Samsung, tẹ́ ẹ bá ń lo iPhone, ṣe ń pé bá ṣe wà lórí kinní náà láti jọ máa sọ̀rọ̀.
Ms ẹgbẹ́ 39 sí ẹ dáhùn ká lè bọ́ síbi tó ti ní kọ́ pààyàn
Ẹ ti
Kò tí yé yín.
pápápá.
Funny enough.
Ṣe pé the same conference group yìí náà lájọ máa láti máa jọ máa sọ̀rọ̀.
Funny enough, ẹ máa ẹ máa gbọ́, ẹ máa gbọ́ ẹ̀yin Ẹ̀yin èèyàn wà, lẹ́yìn tí Allah ti ní kán gé ọwọ́ wọn, ẹ máa gbọ́ nǹkan tó sọ ń bí o.
Adébẹ́ bá yín gbèsè ẹjẹ́ àká ẹjẹ́ àlọ́ ẹjẹ́ àlọ́.
Kò sọ wípé, kò tiẹ̀ sọ pé kán má gé ọwọ́ náà. Ó ní, but whoever repents after their wrongdoings.
Ó ní àmọ́ ẹnikẹ́ni tó bá tó tọrọ àforíjì lẹ́yìn, ó ní ẹni tó yí padà lẹ́yìn tó ti ṣe ìwà ìwà tí ò dáa.
Lẹ́yìn tẹ́ ti gé ọwọ́ ẹ̀ ni o, lẹ́yìn tẹ́ ti gé ọwọ́ ẹ̀.
Ẹ máa gbẹ̀yìn, ẹ máa bá wa lọ o.
And mend their ways,
Tí wọ́n wá ṣe àtúnṣe sí ọ̀nà wọn,
Allah will surely turn to them in forgiveness.
Allah lòun á yí padà, wọn á ṣe àforíjì fún wọn.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé nínú òfin ṣẹ̀ríà, ẹni tó bá kọ́kọ́ jalè
So ms, ẹ wá lọ sí tefsiri, ẹ máa gbọ́, ms, ẹ wá lọ tefsiri láti 38 39, káwá kàkiri gbogbo ayé rẹ̀.
Ọ̀rọ̀ ẹni tó bá kọ́kọ́ jalè nínú òfin ṣẹ̀ríà, first thing, kó kọ́kọ́ gé ọwọ́ kìíní, ọwọ́ ẹyọ kan.
Ẹ ṣe pápápá. Wọ́n ń gé ọwọ́ ẹ̀ ní asap amágbéǹgbẹ̀ jáde.
Tó bá tún tún kinní yẹn ṣe.
So ẹ ṣe, so ẹ kà á látọ̀dọ̀ bíjò ti gbé jáde, ẹ jẹ́ àka 38 àmàdé 39 náà, ẹ gbọ́ nǹkan tó sọ.
Now ẹ máa gbọ́ o. Ó ní, as for the thief, both male and female,
Fún olè ọkùnrin àti obìnrin gbéwìrì,
the right, ó ní, cut off their hand, the right hand. Ṣe ti gbọ́?
Ó ní kẹ́ gé ọwọ́ wọn, ọwọ́ ọ̀tún wọn.
Kẹ́ ẹ gé ọwọ́ ọ̀tún wọn. Tí kò bá tún wá gbọ́, ẹ̀ tún ṣe ìkejì fún. Ó ní it is the reward of their own deed,
Ó tó bá tún tún mi ṣe. Ó ní èrè iṣẹ́ wọn rèé.
as a punishment for their theft.
So ẹ wá lọ 39.
Ẹ bá mi gbé 39 síbẹ̀.
Eléyìí ni ẹ̀ṣẹ̀ fún olè wọn.
Ẹ máa gbọ́. Ṣé ẹ mọ̀ pé tẹ́ ẹ bá wá rí ẹ mọ̀ pé nígbà tí ọkọ̀ jalè tẹ́ ti gé ọwọ́ ẹ̀ yẹn, tó bá wá repent, òun ni ẹ ti gé ọwọ́ ẹ̀ kan, àmọ́ tó bá tún tún olè jà, ẹ ti gé right hand, ẹ tún máa gé left hand.
Ẹ wá lọ 39 yẹn, káwá tó nǹkan 39 sọ. Ẹ tún máa tún gé mi
Mi ò mọ Mi ò mọ reason tí kinní fi hard tó fi hard fáwọn
A lè kàwé ṣẹ̀ríà fún yín tẹ́ bá fẹ́. Ṣẹ̀ríà wà mí bá a ní òfin ṣẹ̀ríà. A lófin ìwé ṣẹ̀ríà mi, a máa kà á fún yín pẹ̀lẹ́ ẹ̀rí dẹ̀.
ẹ̀sìn Islam yìí, ẹgbẹ́ òkùnkùn burúkú ni. Ẹ bá mi gbé 39 síbẹ̀.
Bíjò 39, ẹgbẹ́ sí ká pápápá.
Ẹ̀hẹ́n, ẹ máa gbọ́ o. He had
Òun kọ́ leléyìí o, òun kọ́ leléyìí o.
539, 39 5 lẹ́gbẹ́ wà náà.
Bíjò five thirty nine ní 39:5 lẹ́gbẹ̀ẹ́ sí.
Quran chapter 5 verse thirty nine.
Ó dà pé òun gan ti ń kun bíjò tí ń fẹ́ sùn.
Big Joe yóò tí lè sùn lamẹ́ríkà báyìí, wọ́n ṣe ilẹ̀ ṣẹ́ mọ́ ni náà.
Àwa gan ló yẹ ká ti máa sùn. Mi mọ rí ṣe rí ẹ̀sìn Islam tẹ́ bá fi kíní dúdú ni ó dẹ̀ pé dúdú yẹn fi wọ̀n wọ́n máa ní kì í ṣe dúdú o, funfun ni, torí wọ́n ṣàfẹ́.
Sí lọ́dọ̀ yìí tó bá ti pẹ́ báyìí bí jò dàbí wọn gẹ́ẹ̀tì ẹ̀ àfinimọ̀nà nà. Bí jù mo ti sọ bẹ́ẹ̀ ṣe máa gbé jáde ẹ̀hẹ̀ òun nìyẹn. Ms ó yẹ ẹ̀ka.
Ok, wọ́n ti gbé wá. Wọ́n ti gbé wá. Ó ní but Ẹ mọ̀ pé ó ti gé ọwọ́, ó ti gé right hand.
Àgbọ̀ o. Ẹ máa gbọ́ o. Wọ́n ti gé ọwọ́ wọn, ẹ máa kà á lọ, ẹ máa wọ́n máa tó bí kà á lọ.
Ó ti gé ó ti gé right hand ní 38. Ó wá tẹ̀síwájú, ó wá ní but whoever repent after his wrongdoing.
Ọ̀yà. Ẹ̀ka lọ. Ẹni tó bá ti yí padà lẹ́yìn tí ó ti ṣe àṣìṣe, ẹ máa gbọ́ tó jalè ní o.
Tó ti ṣàṣìṣe lẹ́yìn tẹ́ ti gé ọwọ́ ẹ̀ yẹn, tó wá repent after his theft and being punished for it.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ kà á lọ, ẹ kà á lọ. Ṣé ẹ ń gbọ́? Lẹ́yìn tí olè tó jà tó ti jìyà iṣẹ́ olè tó jà.
Tẹ́ ẹ ti gé ọwọ́ ẹ̀.
Sọ̀rọ̀ yẹn yanjú àbí kò yanjú báyìí? Kò gba gidi làwọn àmì ẹ̀rí la máa ń lò.
That which is between him and his Lord through repentance.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? So ẹ jẹ́ à lọ síbi tó ti ní kó pa ẹni bá fi Islam lẹ̀.
Lẹ́yìn tẹ́ gé lẹ́yìn tẹ́ bá gé ọwọ́ ẹ̀ gan, ó gbọ́dọ̀ máa tọrọ àforíjì lọ́wọ́ Allah.
Ẹ ló wá ìṣẹ̀lẹ̀ òun foríjì. Ah, ah.
Olórí burúkú làlá yẹn. So kò sọ pé kó má gé ọwọ́ ẹ̀, ó ní kó gé ọwọ́ ẹ̀ ni.
Aláforíjì ni ṣáláàánú nìyẹn.
Ẹ ká lọ sí Quran chapter, ẹ bá wa gbé Quran chapter 489 wá.
Apààyàn burúkú làlá yẹn. 489.
Allah Allah ò kì í ṣe Ọlọ́run.
So ìyẹn náà tẹ́ bá fẹ́ ká lọ mú látòkè, a máa lọ mú. Tẹ́ bá fẹ́ ká mú láti ìsàlẹ̀.
Gbogbo ọ̀rọ̀ tó pa fún àwọn ọmọ Yorùbá pátá àti a máa cast ẹ̀. Àwọn olórí burúkú wọ́n fẹ́ sọlẹ̀ wa di Sudan.
Àsìkò tá a máa cast ẹ̀ ló ti dé.
Wọ́n fẹ́ sọlẹ̀ Yorùbá di Sudan.
Ẹ wọ́n fẹ́ sọ wá di Somalia.
Wọ́n fẹ́ sọ di Gaza. Pẹ̀lẹ́sìn òfò, ẹgbẹ́ òkùnkùn, àwọn ajagunbalẹ̀.
Ẹ̀yin náà máa wọ̀ wọ́n bọ́dà wa tó yẹ pé wọ́n sound brilliant, tó yẹ kó máa ṣe nípa technology, ká gbọ́ pé ẹ̀ ń ṣe mọ́tò, ẹ̀ ń ṣe jet, ẹ̀ wá ń jà lórí ẹ̀sìn Islam. Wọn Lárúbáwá tí wọ́n lè help yín. Sudan ń ké báyìí, Lárúbáwá ò lè help Sudan. Wọ́n tún kó èrò pápá pápá ẹ̀ wá ń jà fún wọn oríṣiríṣi.
Láéláé wọn ló wọ́n ṣe bá wọn lọ́n ṣe bá wọn ni wọ́n fund, ṣe bá wọn lọ́n fund wọn, lọ́n fund àwọn agbésùnmọ̀mí kọ́ máa kọ́ máa pa wọ́n.
Ẹ jẹ́ kó dìgbà yẹn obìnrin bá lọ Saudi, wọ́n máa gbà yín fún refugee, àbọ̀ ti gbà yín.
Wọ́n Àwọn wọn gba ìwúlò kan Saudi fẹ́ gba gbogbo ilẹ̀ nínà. Wọn lè gbà wọ́n láyé.
So ẹ gbé sí 489 ms ẹ dáhùn.
489, ẹ máa gbọ́ o, Mr
Fabigas.
Fabregas.
So lára pàlà òkè ìṣọlọ́run náà lélẹ̀ apanilẹ́kúnjayé ní Allah.
Ẹ tún kọ́lẹ̀. Allah èrè ní èdè Lárúbáwá nìkan dẹ̀ ló gbọ́. Ẹ máa gbọ́, ó ní they wish you would disbelieve as they have disbelieved.
Wọ́n fẹ́ kó ṣe àìgbàgbọ́ báwọn náà ṣe ṣàìgbàgbọ́.
So you may all be alike.
Ẹ lè jọ di bákan náà.
So do not take them as allies.
Allah ní má mú wọn lọ́rẹ̀ẹ́, má ṣe bá wọn ṣe o, má mú wọn lọ́lábàṣe.
Unless they emigrate in the cause of Allah.
Àyàfi tí wọ́n bá wá sójú ọ̀nà Allah tí wọ́n di Muslim. Ẹ má bá wa gbọ́ o.
But if they turn away,
Lẹ́yìn tí wọ́n ti di Muslim, tó bá yí padà pọ̀ wọn ò ṣe mọ́,
then seize them
Allah ní kẹ́ jí wọn gbé bí Boko Haram, bandit, Al-Qaeda.
and unalive them wherever you find them.
Allah ní kẹ́ pa wọn níbikíbi tẹ́ bá ti bá wọn.
And do not take any of them as allies or helper.
Allah ní kẹ́ má ṣe mú ẹnikẹ́ni nínú wọn ní ọ̀rẹ́ àbí aláàánú.
Ṣe rí báyẹn? Ṣé mi Mi ẹ no exception exception ló wà nísàlẹ̀ àwọn tó ní kó má pa ló wà nísàlẹ̀ exception.
So báyìí sìn wọ́n lè tún ní ká lọ sàlẹ̀ bọ̀, ó ti pa wọ́n náà o. Ó ti pa àwọn ẹni yìí, ó ti pa àwọn eléyìí o. So tí wọ́n fẹ́ ká tún máa lọ, àá máa lọ.
Àwọn ipò yóò mọ̀ pa ti ka gbogbo kínní, but ìbéèrè tí mo fẹ́ bí yín, honourable, ṣọ́lọ́ ń lè ní kẹ́ ẹ pààyàn?
So So possible ẹni tí ó bá ti ṣe kankan, ẹ lọ pa.
Ẹ jẹ́ ẹ jẹ́ ẹ jẹ́ ká gbé kínní sí làákàyè o. Ẹ̀sìn yìí wọ́n fẹ́ wá fi pa wá ní o.
Àwọn ọba ń jà lórí ẹ̀sìn o. Ṣé Ọlọ́run ó lè ní ká lọ pààyàn tí ó bá ṣe nǹkan kan mọ́? Kò possible na. Bandit Muslim, Al-Qaeda Muslim, Boko Haram, ṣé ó ṣèṣì ni?
Àwọn nǹkan tèmi rí ń bíbá yìí Ẹ ní fẹ́ jẹ́ kí n ṣe analysis.
Kò ṣèṣì náà. Ẹ ṣàlàyé, ó yẹ ṣàlàyé.
Ẹ kà, ẹ kà, ẹ kà, ń gbọ́.
À ń gbọ́ yín.
Ẹ ní fẹ́ jẹ́ gbogbo ibi tẹ́ ti ń mú kí yẹn mò ń rí.
Ẹ kà á gbọ́ sẹ́ẹ̀. One thing mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé kẹ́ ẹ tó sọ pé
Iye ẹ ṣàlàyé, à ń gbọ́ yín, ẹ ṣàlàyé.
Fabregas.
kẹ́ ẹ tó sọ pé ẹ fẹ́ explain, ẹ ṣe sùúrù, kẹ́ ẹ sọ pé ẹ fẹ́
Fabregas.
Ẹ
explain anything, we have gone through the whole Quran.
Wẹ́sẹ̀ wà pẹ̀lú ẹ.
So whatever you want to say, we are listening.
Wíṣẹ́ ẹ jẹ́ kí honourable ṣetán, honourable, ẹ̀ka ẹ defend ilé
Honourable,
Ẹ jẹ́ kí Démọ́lá
ìwòsàn wá
ẹ ṣàlàyé.
sọ̀rọ̀, ẹ jẹ́ kí Démọ́lá sọ̀rọ̀.
Ok, ó yá, over to Mike. So honourable, báyìí ń ṣe mí báyìí, téèyàn bá pọ́n wa lé àpọ́nlé, téèyàn bá lóun lè sọ̀rọ̀ ẹni àwa náà máa fún ṣe get. So ẹ ṣe, ẹni bá fẹ́ sọ̀rọ̀ kó sọ sí verse yẹn, ẹ ṣe.
So Mr. Demola, ẹ lè tan máìkì yín.
One, ẹ̀rí Yorùbá ní gbogbo wa oye, and ìsọ̀rọ̀ òun ní ìgbèsì. Ẹ lè máa wò pé bóyá kẹ́yìn máa ní field àti sọ̀rọ̀, kẹ́ máa express ara yín bó ṣe wù yín, kẹ́lómi wá fẹ́ sọ̀rọ̀, kẹ́ máa mute ẹ̀, àbí kẹ́ torí pé ẹ̀yin ni host, kẹ́ máa jáyàn bọ̀, kẹ́ máa ṣe nǹkan bẹ́ẹ̀. No, that is not how to like That's not how to have a balanced argument. And argue to learn ni. But nobody is here to, kò sí nǹkan tí mo lè sọ fún yín tí ò bá wùn yín kẹ́ ṣe Islam, ẹ̀ ní ṣe. Kò sí nǹkan tẹ́ lè sọ fún mi tí ò bá wùn mí kí n fi Islam lẹ̀, mi lè filẹ̀. Bọ̀ ká máa
Mr. Ademola, mo understand yín.
Ẹ ní sùúrù. Ẹ no, ẹ jẹ́ ẹ bọ̀ kí látẹ̀kọ́ tẹ́ ń sọ̀rọ̀ mọ́ra dákẹ́ ni.
Ó yá, mo ń gbọ́ yín.
Oyè yín. Kí ni nǹkan tí èmi àti olówó Èkó àbí kí ló pera àwọn kí la jọ ń fà tí wọ́n sọ pé tó ń rán mi sílé sáwọn parents mi?
Olówó Èkó tí ìròyìn sílé ń bí o látàárọ̀.
Mo gbọ́.
Ẹ má bínú, Mr. Ademola, no, ms ẹ ká ṣe bẹ́ẹ̀, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú. So ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ṣó ti tán? Ọmọ Yorùbá lájọ pé ra wa, àtàbá ṣe ra wa, àdáríjì ra wa, ẹ ń ṣe Lárúbáwá.
Ẹ jẹ́ ká èmi ò ní mú ọ̀rọ̀ mi láti Èmi ò ní mú ọ̀rọ̀ mi láti bí ayàtẹ̀ lọ mú jáde yìí.
Ẹ má bínú. Ẹ má bínú.
Ṣé rí nǹkan kan tí à ń get wrong is the fact that pé màá kọ́kọ́ mú láti bí nǹkan tẹ lọ quote lẹ́ẹ̀kan pé tẹ sọ pé Ọlọ́run kì í ṣe Allah. Tẹ bá lọ ka nǹkan tí ẹ tí nǹkan tẹ ibi tẹ gbé wá yẹn, ó ní no, ó ní but, ẹ lọ ka bẹ́yẹn o, ó ní but both refers to the supreme God. Agbóyìnbó náà.
Báwọn gbé sí, ẹ bá Mr. Ademola gbé sí.
Nǹkan tẹ ibi tẹ ibi tí ibi tí ibi tí
Ó ní ẹ̀ka wọ́n ti bá yín gbé sí, Mr. Ademola, tí yín náà ni mò ń ṣe, bàbá.
Yes.
Yọ hold on, ṣé aṣíwájú ṣe tán ni? Aṣíwájú ṣe tán ni, honourable aṣíwájú.
Ẹ mo fi room sílẹ̀ pé kí Wàsíù sọ̀rọ̀ ni.
So Mr. Ademola, ẹgbẹ́ òsókè, ẹ ṣe.
So tí mi mọ̀ bí tẹ́ ti lọ search bí orí Google ni, tó bá sọ pé no, kí wá ní nǹkan tó mean by though both refers to the supreme God? So kí wá lóde tàn ájú pé wọn kì í ṣe nǹkan kan náà?
Ẹ máa ka kíní, ẹ ka kíní ìdílé bàbá yìí kẹ́ ẹ lè understand gbogbo kíní ẹ̀.
Ẹ ká
They are they are not the same. For example, fún àpẹẹrẹ, Mr. Demola, Mr.
Irọ́, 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 ó yá, ẹ fúnra yín kà délẹ̀.
Mr. Demola, just hold on.
Ẹ kà á délẹ̀.
Máa jẹ́ kẹ́ ẹ kà.
Ms ẹni kọ́ kà á délẹ̀.
Ok, ẹ kà á délẹ̀, mo fẹ́ sáré cite example fún wọn ni.
Kò sí ń bẹ̀ mọ́.
Ó ti wà bẹ́ẹ̀ padà.
Ó ní well, ó ní no, Ọlọ́run and Allah are not, ó ti gbé kúrò. Ẹni Ọlọ́run, Allah are not the same, though both refer to a supreme being. Ọlọ́run is the name for the supreme kí ni kí ni yẹn wà cover?
Moderator ló ṣe
In the Yoruba religion.
In the Yoruba religion.
Sẹ́yìn ẹ̀yin lẹ gbé wọlé. Ó yẹ ẹnìṣó, ẹnìṣó ńlẹ̀, à ń gbọ́ yín.
While Allah is the
Ó yá.
While Allah is the word for God used in Islam. So kí wàá nìkan tá à ń sọ?
Ẹnìṣó ńlẹ̀, ẹnìṣó ńlẹ̀ bàbá yìí.
While both terms refers to a singular ultimate deity that
Their origins Their origins, associated beliefs and religious context differ significantly.
Origin.
Their origin differ significantly.
Ó máa kà á lọ.
Now, ẹ torí wọ́n ṣe ń dà pé wọn ó dà pé wọn ò rí dáadáa.
Ara ó máa kà á ms.
Mo kàn ní ẹ yẹ kí n wá explain, kí n explain ẹ fún yín, Mr. Ademola. If I have my own religion as a person, tí mo wá sọ pé, ah, ike tó wà níwájú mi yìí, òun ni ó dá gbogbo ayé, this ike is a god. Àwọn tó bá tẹ̀lé mi, wọ́n á believe pé okay, ike yìí ló dá gbogbo ayé. Meanwhile, àwọn kan níbòmíì, they have their own belief, nǹkan tó dá gbogbo ayé, they have it. It doesn't mean wípé because mo sọ pé ike ló dá gbogbo ayé and you said your own Ọlọ́run ló dá gbogbo ayé, it doesn't mean that my own ike and your own Ọlọ́run are the same. We might say, we both say pé okay, ètò tèmi ló dá gbogbo ayé, tọ̀dọ̀ tiẹ̀ náà ló dá gbogbo ayé, but they are not the same because wọ́n yàtọ̀. They are different ideology, wọ́n yàtọ̀. Ìkan Ọlọ́run ibì kan, nǹkan tó gbà tó dá àwọn, ó ní kó máa pààyàn. The other one kò ní kó máa pààyàn. Ó yàtọ̀.
Ok.
Ìkan
Ṣé mo ń bọ̀, ṣé ìyàtọ̀ tó fẹ́ mú wá nìyẹn?
No, kí fa mo wá explain ẹ̀ fún yín ní, brother.
Mo ń béèrè ní Bọ́ ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Bó ṣe bó Bó ṣe rí nìyẹn.
Ó kẹ́ ẹ jẹ́ ká wá padà báyìí. Kí ni ìdájọ́ Olódùmarè tí yín yẹn lórí olè?
Ẹ̀hẹ́n, ẹ ṣẹ̀ṣẹ̀ ó dàbí pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń try láti understand, ẹ ṣẹ̀ṣẹ̀ wá sílẹ̀ báyìí.
Kí ni ìdájọ́ Olódùmarè tí yín lórí olè?
Ẹ sọ pé kí ni ìdájọ́ Olódùmarè yín yẹn, ẹ ṣẹ̀ṣẹ̀ ń jẹ́ ká mọ bí tẹ́ ẹ belong sí báyìí. So olówó Èkó, ẹ lè continue. So àti mọ̀ sí pé wọn ò kí ń ṣe ọmọ Yorùbá.
Ó ti yé mi. Ẹ̀hún a ní Sister kan náà tó wá bí lọ́jọ́ wo, orúkọ ẹ̀ sister yẹn ń jẹ́ Láyọ̀. Ó ní ará Ìlọrin lòun ṣẹ́gẹ̀t. So gbàdá padà rí, ó ní Fúlàní lòun, bí ará Ìlọrin lòun, torí tí Islam tó dé, gbogbo wa la ti mọ Ọlọ́run Elédùmarè. So àwa ní rí Yorùbá lẹ́ni tó máa wá dé tó máa ní Ọlọ́run ti yín yẹn. So báyìí sìn, ẹ̀kọ́ ti fojú múmu wọn báyìí sìn. Allah àti Ọlọ́run Elédùmarè, wọn kì í ṣe ìkan náà. So pẹ̀lú ẹ̀rí tẹ́ bá lè kà á yẹn, lè tẹ̀síwájú pẹ̀lú àwọn ẹ̀rí ni èmi ò sọ bẹ́ẹ̀ báwo.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀.
Bàbá Adébọ́lá, bàbá Adémọ́, ṣé bí mo ṣe jẹ́ obìnrin báyìí,
Ní sùúrù.
Ẹ tí ì dá mi lóhùn kan tí mò ń béèrè o.
bí mo ṣe jẹ́ ẹ máa gbọ́, Mr. Adébọ́lá, ṣé bí mo ṣe ṣé mi ṣé bí mo ṣe jẹ́ obìnrin báyìí, èmi àti bóyá Fatima, ṣé ìkọ̀kan ni wá?
Ẹ ní sùúrù náà.
Ẹ kàn imagine ẹ ní Fatima.
Orúkọ ni ẹ fi yàtọ̀. Obìnrin, obìnrin o, the same thing lobìnrin anywhere. Obìnrin, even kẹ má jẹ àti àtẹni tó ń jẹ́ Fatima, àtẹni tó ń jẹ́ Fúnkẹ́ o, àtẹni tó sọ Florida o, as far as tó bá jẹ́ obìnrin ni obìnrin lobìnrin.
So tẹ bá tẹ́yìn bá gbé ìyàwó sílé báyìí, ẹ lè lọ gbé ìyàwó ẹlòmíì kẹ kó wá máa bá yín sínú ilé yín torí pé obìnrin obìnrin náà ni wọ́n.
Ó ti yàtọ̀ ọ̀rọ̀ obìnrin. No, no, no. Ọ̀rọ̀ obìnrin là ń sọ.
Ẹ mọ̀ kan Big Joes, Big Joes, Big
Ọ̀rọ̀ ìyàwó ti wà ń bẹ̀.
Kí ló ń sọ báyìí?
Joes, Big Joes, ẹ má worry, mò ń bọ̀.
Ó ti di ìyàwó, ọ̀rọ̀ ìyàwó lẹ̀ ń sọ yẹn, ó ti yàtọ̀.
Alright, Mr.
Àwọn ti yàtọ̀ síra wọn.
Ademola, ẹ jẹ́ kí n tún explain eléyìí fún yín. Ní ilẹ̀ Yorùbá, tó bá pọ̀ ọmọ Yorùbá ní yín, ẹ jọ̀ọ́, ṣé Olódùmarè, ṣé ibì kan wà, ṣé Olódùmarè lójúbọ? Wípé ojúbọ Olódùmarè rèé, ṣé ó lójúbọ? Mò ń gbọ́ yín sà, mi ì gbọ́ yín mọ́.
Kò sí.
Kò sí. Ṣé Allah lójúbọ?
Allah ò ní ojúbọ.
Ibo ni Kaaba?
Kàbá ò kì í ṣe ojúbọ.
Mr. Ademola, I don't know. Tẹ Kaaba shrine ni ojúbọ Allah ni.
Ms wọ́n lè máa mọ̀ no ms wọ́n lè máa mọ̀, ẹ lè fún wọn pẹ̀lú Quran, pẹ̀lú ẹ̀rí.
Ó mà ṣe o.
Ẹ jẹ́ ẹ sọ fún yín.
Quran sọ pé, ẹ máa gbọ́, Quran sọ pé worship Lord of this house.
The car, ẹ bá mi gbé Quran chapter 106 verse 3.
Ó ní ẹ̀sìn Olúwa lé yìí. Ṣé mo pé Allah ti rìfà àbí tó ń gbé inú ilé ẹ̀, ó ti sọ, ó ní kẹ́sìn òun. So ẹ jọ, tẹ bá gbọ́, tẹ bá jẹ́ Yorùbá, Mr.
Ó ti o.
Ademola, ibo lẹ ti gbọ́ pé Elédùmarè ní ẹ wá sìn mí o nínú ilé mi o, àbí inú ilé mi rèé?
Mo ń bọ̀. Mo ń bọ̀.
Àwọn ẹ máa gbọ́, àwọn ti fún yín ẹ máa gbọ́, ẹ ní sùúrù.
Mr. Mr.
A ti fún yín lẹ́rìí bíi méjì. Allah ní kẹ́ pààyàn, ó ní kẹ́ gé ọwọ́ olè.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé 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 Ẹ ní sùúrù.
A tún fún yín nílé Allah, ẹ dẹ̀ tún
Ṣé ẹ ní sùúrù. Ṣé nǹkan tẹ́ fẹ́ mú, ṣé ẹ̀rí tẹ́ fẹ́ mú wá nìyẹn?
Mr.
Yes, Quran yìí náà là ń lò.
Mr. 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 Ademola, ẹ̀rí
Yes.
Ẹ hold on.
sì pọ̀, máa tún fún yín mi, mo ń bọ̀.
Bẹ́ẹ̀ ni, Quran yìí náà là yẹn ń lò.
Ẹ no, ẹ ní sùúrù. Tẹ́ bá ti mú wá, tẹ́ bá ti mú wá.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Ẹ hold on.
No, afẹ́ kán gbé afẹ́ kán gbé ẹ̀rí jáde ni.
Wọ́n sọ̀rọ̀ náà, àwọn ọlọ́run mẹ́rin wá àti gbé Quran fún wọn nínú àwọn
Quran chapter Quran chapter 106 verse 3.
Ẹ ní sùúrù. Ẹ̀rí tẹ́ fẹ́ lọ mú wá ní pé Ọlọ́run sọ pé ẹ jọ́sìn fún Ọlọ́run.
Kọ́ sí òun nínú ilé tó ń wà. Bẹ́ẹ̀ ni, náà ó dárúkọ ilé ẹ̀.
Ó ti o, ó ti o.
Ó dárúkọ ilé tó wà, ilé tó ń gbé.
Ó dárúkọ ilé ẹ̀, ó yẹ ẹ̀ka kínní.
Tí bá ní kẹ́ wá mi wá ń sìn, kí ní kẹ́ wá mi wá nulẹ̀, ó dárúkọ ilé tó ń gbé.
Ó ti o.
Ó yẹ wo kínní, ẹ ṣàlàyé ẹ̀ka kínní.
Ẹ ṣàlàyé ibẹ̀ yẹn.
Kẹ́ wo.
Ilé wo ló sọ?
Ẹ kà àwọn kíní yìí, ó fẹ́ mi fẹ́ kó bójú ẹ kà.
Ok. Ok. Quran chapter 106 verse 3.
Ah,
Bóyá kí n kà ẹ Suratu Quraysh ni láti bẹ̀rẹ̀, kí n kà ní èdè Yorùbá.
ok. Láfi Kùrẹ́ṣì.
Ó ní ìkẹ́ láti ọ̀dọ̀ Allahu fún ìdílé Kùrẹ́ṣì láti wà papọ̀ nínú ààbò, fún wọn láti wà papọ̀ nínú ààbò lórí ìrìn àjò wọn ní ìgbà òtútù àti ní ìgbà ooru.
Nínú ààbò. Nígbà òtútù, nígbà ooru, tó ń pèsè jíjẹ mímu fún wọn.
Verse 3. Verse 3, ó wá ní ẹ̀yin ará Kùrẹ́ṣì, ẹ máa jọ́sìn fún Allahu Olúwa ilé Kàbáà yìí.
Ẹ máa jọ́sìn fún Olúwa ilé yìí.
Allahu Olúwa ilé Kàbáà yìí.
Very simple. Ó júwe ilé ẹ̀, ó sọ ibi tó ń gbé.
Òun ó júwe ilé ẹ̀, kò ń ṣe pé bóyá kò ṣe rí kínní mo mọ̀ wípé
Ah, ah.
Ẹ pé ibi tí wọ́n ti lè pàdé papọ̀ ni.
Ibi tó
Kíta ṣé
Ah,
ó mà ṣe o.
ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni
Ṣó sọ pé ibi tó ti máa pàdé papọ̀ nìyẹn? Ó sọ ibi tó ń gbé.
Olówó Èkó.
Ẹni sùúrù.
Ah, ah,
Ṣe mọ̀
Ẹ wò mo fẹ́
gbà mí.
pé gbà ilé ayé ò tí fẹ̀ tó báyìí?
sùn.
Ó ti o.
Ha.
Ó ti o.
Ẹni sùúrù, ṣe mọ̀ pé gbà ilé ayé ò tí ilé ayé ò tí fẹ̀ tó báyìí?
Ìṣàánú Ọlọ́run.
Ó ti o.
Ah,
Ṣe pé ọba ọba
Ó ti o.
ó dá wà nílé ayé tí ìfẹ́ tó bá.
ọba Ọba kìíní, Ọọ̀ni of Ifẹ̀, ṣe pé ó níbi tó máa ń lọ?
Ah,
No, no, bábí má jẹ́ ká
Honorable, honorable, ẹ pa máìkì náà, ẹ ní sùúrù. Ah, honorable náà.
má jẹ́ ká lọ bẹ̀.
Ṣé ṣe jẹ ṣe jo ẹ̀hún ṣó ẹdúró náà ṣó honorable, ṣólóṣèlú ni yín ni?
Tó bá yẹ pé ẹ̀rí tẹ́ fẹ́ tẹ́rí mo kàn wá àwọn kan tán Mo kàn wá àwọn kan tán mo wá àwọn kan tán.
Ṣólóṣèlú ni yín ni? Because ọ̀rọ̀ tẹ́ sọ ń sìn.
Mò ń wá àwọn nǹkan tó ń ṣépè nínú comment section.
Ọ̀rọ̀ tẹ́ sọ yà mí lẹ́nu.
Tẹ bá mọ̀ mí, ẹ àwọn most àwọn tó ń sọ yẹn, wọ́n máa sọ nǹkan tó ń sọ yìí.
Mr. Ademola, kò sí nǹkan lórí personality yín ṣe, ẹ má bínú, ẹ jẹ́ ká kà nǹkan tá à ń kà lọ. Àwa wà fún personality yẹn ṣe get.
Mo ń bọ̀, mo ń bọ̀. Tó bá yẹ pé ẹ̀rí tó bá yẹ pé ẹ̀rí tẹ fẹ́ mú wá nìyẹn, tó bá yẹ pé ẹ̀rí tẹ fẹ́ mú wá.
Mr. Ademola, Ẹ jẹ́ ká jọ ka, ẹ jẹ́ ká ka Kùránì, wọ́n ti gbé wá tó tóbi, ẹ jẹ́ ká jọ kà.
Olóyè kò dà pé ètò láyé fẹ́ sọ̀rọ̀.
Ok, ẹ lè gbóhùn sókè.
Mr. Ademola, ṣe wà ń bẹ̀ sà?
Mo wà bẹ́ẹ̀, mo gbọ́ yín.
Mo kàn fẹ́ béèrè kékeré kan ni. Èèyàn méjì dúró báyìí. Ẹnìkan ó níwà, gbogbo ayé ló mọ̀ pé ó níwà, ṣùgbọ́n kò lẹ́sìn. Ẹnìkan wá lẹ́sìn ṣùgbọ́n kò níwà. Gẹ́gẹ́ bí mùsùlùmí tẹ́ ẹ jẹ́, èwo lẹ rò pé ó lè bá ìyọ́nú Ọlọ́run pàdé náà méjì?
Ẹ ṣé. Ẹ ní èèyàn kan ní ẹ̀sìn, kò níwà. Èèyàn kan ní ìwà, kò ní ẹ̀sìn. Lójú tèmi, ìdájọ́ àwọn méjì, ọwọ́ Ọlọ́run ló wà. Ṣùgbọ́n èmi o, ẹni tó ní ìwà yẹn, ó máa rí ibi dé síwájú Ọlọ́run, because ṣẹ́rí tó ní ẹ̀sìn tí ò níwà yẹn kò ní méjèèjì, because nínú Alukuran, ìdí tọ́lọ́run fi ní ká kírun ni pé Ọlọ́run ní pé ká kírun so that kó kọ́ wa pé kó lè dẹ́kun wa níbi máa hùwà bàjẹ́. So ẹni tó bá ń kírun tó bá ń hùwà bàjẹ́ kò lẹ́sìn.
In short, gbogbo ẹ̀sìn yẹn ó kọ́ wa níwà ni, ìyẹn Islam.
So ẹni tó bá sọ pé òun lẹ́sìn tí ò bá ti níwà, kò lẹ́sìn, ó ń tanra ẹ̀ ni.
Mo ní ó ní tí mo fẹ́ get, ó ní tí mo fẹ́ get. So ẹni tó ní ìwà so tí ò lẹ́sìn, ó máa rójú rere Allah gẹ́gẹ́ bí Kùránì.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá já wò báyìí. Ǹjẹ́ ẹ lè yọ ìwà kan ṣo báyìí, just a single ìwà tó ṣe pé inú Kùránì ni Yorùbá ti yọ tí Yorùbá ò ní tẹ́lẹ̀?
Kò sí.
Kò sí.
Bẹ́ẹ̀.
Tó bá jẹ́ pé kò sí, ṣé èèyàn á máa lẹ́gbọ̀n lọ́wọ́? Àti ẹ mọ̀ pé àti rè tẹ́lẹ̀ kan wípé ẹ̀gbọ́n níwà, ẹ̀sìn làbúrò. Ṣé èèyàn á máa wá lẹ́gbọ̀n lọ́wọ́ kó tún máa wá àbúrò káàkiri?
Ṣe rí ìbéèrè tẹ́ béèrè yẹn, ẹ ibi tí màá ti dáhùn ẹ̀ ni wípé ní ìdátán, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá o, Ọlọ́run dá wa, ó dá wa pé, and lóò kò sí bẹ́ẹ̀ la ṣe máa rìn torí ẹ̀ ò ní mi ò kò sí tá a kù sí, and kò dẹ̀ sí táwọn Lárúbáwá náà kù sí, kò sẹ́ni tó pé tán.
Irọ́, ó ní nǹkan kan tí mo fẹ́ yọ jáde, ẹ má bínú, ẹ má bínú torí time ni. A ti rí ìtẹ́ ń sìn wípé Yorùbá ló ní gbogbo ìwà. Kódà tá a bá ní ká wò dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sá o. Gbogbo ohun tí ń jẹ́ ìran àwọn ìwà kan wà tó ṣe pé a mọ̀ ọ́ tẹ́lẹ̀. Tú ẹ̀sìn la fi mọ̀ ọ́. Òye torí pé Yorùbá ò mọ ohun tán ń pè ní olè tẹ́lẹ̀. Ẹ rí ẹni sùúrù, ẹni sùúrù.
À ó wà. Ó wà, ó wà, ó wà, ó wà.
Ah, ṣé mo mọ̀ pé àgbàlagbà ni ẹ gbọ́njú mọ̀gbà tí àwọn bàbá wa máa ń kóṣù kalẹ̀ tí wọ́n ó sì sọ iye tán fẹ́ tà á sí, tẹ́ni tí ó sì rà ó sì fowó lẹ̀ ńbẹ̀ tí ó sì bá ẹni yẹn ó dẹ̀ wá ńjọ́ kejì tí ó dẹ̀ bá owó ẹ̀ ńbẹ̀.
Láyé ìgbà yẹn náà ó lè wà.
Ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ à ló lè òsì láyé ìgbà yẹn àbí? Èèyàn méjì wá dúró báyìí, èèyàn méjì dúró báyìí. Wọ́n ní tẹ́ ẹ bá ti jalè o, ìwọ o, tó o bá ti jalè o, kinní kan ń bẹ o, tó o bá fi búra, ẹsẹ̀kẹsẹ̀ ló máa gbé ẹ lulẹ̀ wá dẹ̀ kú. Wọ́n ní ẹlẹ́ẹ̀kejì, ìwọ tó o bá ti jalè o, oye bó pẹ́ bó yá, ó lè lé lọ́gọ́rùn-ún ọdún, wàá padà gbẹ̀san. Tálẹ̀ rò kó máa ní confidence àti jalè náà méjì?
Èyí tí ìdájọ́ ẹ̀ máa pẹ́ ni.
That is the effect of the religion tá à ń sọ fún yín, brother Adémọ́lá. Mò ń bọ̀ o. Ibi tí ilẹ̀ Yorùbá bàjẹ́ dé lónìí, tó dàrú dé lónìí, níjọ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ sí í fi ìwé ẹ̀sìn búra fáwọn tó ń bẹ lórí ipò, lọ́kàn wọn ti balẹ̀ pé àwọn ò lọ́ọ́ gbẹ̀san wájú Ọlọ́run. Tẹ́lẹ̀ láyé àwọn bàbá wa, tó o bá ti ṣẹ̀, ẹsẹ̀kẹsẹ̀ ló máa gbàdájọ́ ẹ̀. Ó ń jẹ́ kí kálukú ó níbẹ̀rù lára. Tó o bá bímọ àlè, ẹsẹ̀kẹsẹ̀ ní gbogbo ìdílé yẹn máa mọ̀. Tó o bá jalè, ẹsẹ̀kẹsẹ̀ ní tó máa mú wà. Kò sí nǹkan kan tó o ṣe nílẹ̀ Yorùbá tí ò ní ìdájọ́ ẹsẹ̀kẹsẹ̀ fún pé lágbájá báyìí wọ́n ló gbé oyè báyẹn, tí ó dẹ̀ máa mọ̀. Ìyẹn gan déédéé pé wọ́n máa mú mi, wọ́n máa mú mi, àṣírí mi á tú, kò ní jó jà. Àkọ́kọ́ nìyẹn sà. Ẹlẹ́ẹ̀kejì, dájú mi, òun ni pé gẹ́gẹ́ bí ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́.
Ìṣe ẹjọ́ mi lè jábúrò yìí lọ.
Ẹlẹ́ẹ̀kejì ni pé gẹ́gẹ́ bí mùsùlùmí tẹ́ ẹ jẹ́, inú mi tiẹ̀ dùn pẹ́yìn tí ẹ ń jẹ́ Démọ́lá. Inú mi dùn dáadáa, ẹ ṣeun sà. Ah, kí ni súnà yín gangan sà? Orúkọ yín gangan, the main súnà?
Wàsíù ló ń jẹ́.
Ah, Abdulwasan, orúkọ yẹn dẹ̀ fine. Wàsíù yẹn, ẹ jọ sà, Wàsíù yẹn, tí ẹ bá ń lọ àbẹ wà láàyè kan tógun ti ṣẹlẹ̀, ogun yẹn wá dà gẹ́gẹ́ bí bóyá bí láàrin Haúsá àti Yorùbá, ẹ̀yin ò dẹ̀ mọ̀ kankan kan lọ́n tí yín ni, àwọn kan wá pàdé yín, wọ́n ní, "What is your name?" Ẹ wá ní Wàsíù. Ẹ jọ o, bẹ́ẹ̀ ṣe dákọ̀ Wàsíù yẹn, ǹjẹ́ ṣe ẹ rò pé ṣùtá ò lè báàyàn sí kéèyàn sọ pé Démọ́lá ni mò ń jẹ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá? Àti pé bí èèyàn ò bá ti jẹ́ orúkọ àwọn orúkọ Islam yìí, ṣé ẹ̀ṣẹ̀ wà fún nínú Islam tó máa jẹ? Ṣé ìyà wà fún?
Ṣẹ́rí, kò sí jìyà fún. In fact, ṣẹ́rí, ẹ mọ̀ pé ṣẹ́rí àwọn kankan wà tó yẹ pé àwa kọ́ la decide ẹ̀. Ká ní ìgbàláyè wà fún mi torí ẹ̀, mo kàn ń wo most àwọn tó ń sọ̀rọ̀ lórí nínú comment section báyìí. Àì bó jẹ́ ká fọ̀rọ̀.
A sì fún wọn lẹ̀, fún wọn lẹ̀. Fún àwọn tó sọ̀rọ̀ nínú comment section yẹn lẹ̀.
Jẹ́ ká fà wọ́n lẹ̀. Ṣẹ́rí, no, ṣẹ́rí, èmi gẹ́gẹ́ bí ẹnìkan tí kánú lọ́n fún mi nígbàláyè pé kí n fúnra mi lórúkọ, mi ní jẹ́ orúkọ Lárúbáwá. Kó orúkọ kọ́ ni èèyàn fi ń jẹ́ mùsùlùmí. Ẹni tó bá mọ Albania, Albania is predominantly a Muslim country. Ìgbà tí mo lọ Albania, gbogbo àwọn tí mo bá ṣe rí ń bẹ̀ pátápátá, kò sẹ́ni tó ń jẹ́ orúkọ Lárúbáwá kankan nu wọn. Orúkọ ìbílẹ̀ wọn ló ń jẹ́. Mùsùlùmí dẹ̀ ni wọn. Ara àṣìgbọ́ tá a gbà nílẹ̀ Yorùbá ní pé òun láti jẹ́ Rashidi, òun láti jẹ́ Mumin, òun láti jẹ́ Fatima kò tó lè identify as a Muslim. No, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ rárá. In fact, èyí tó pọ̀ jù nínú àwọn orúkọ tá à ń jẹ́ yẹn, orúkọ Lárúbáwá ni. Kò yẹ kó bí a ṣe ní wọ́n jẹ́ orúkọ mùsùlùmí. Àwọn tó jẹ́ orúkọ mùsùlùmí wà ó, tó bá ti ń gbọ́, àwọn tó bá ti ń bóyá bíi Abdulkini kan, Abdulkini kan, àwọn orúkọ mùsùlùmí wà. Bá àwọn orúkọ míì wà tá à ń jẹ́ tó yẹ pé orúkọ Lárúbáwá ni, orúkọ táwọn Lárúbáwá ti ń jẹ́.
Ó lè bá
Adémọ́lá, ẹ má bínú, wọ́n ti ń jẹ́ Abdul tí Islam tó bẹ̀rẹ̀, ṣẹ́ mọ̀?
Ẹ́?
Wọ́n ti ń jẹ́ Abdul tí Islam tó bẹ̀rẹ̀, ṣẹ́ mọ̀ abẹ́ mọ̀?
Ìgbà wo ni Islam bẹ̀rẹ̀?
Ah, Muhammadu ló dá Islam lẹ̀, ṣẹ́ mọ̀ ni?
No.
Àtà ló dá Islam lẹ̀?
Mohammed kọ́.
Tó bá yẹ pé Muhammed ló dá Islam lẹ̀ ni, Alukuranu ni máa sọ àwọn nǹkan tó ṣẹlẹ̀ nígbà ayé Ànábì Musa.
Ta ló dá Islam? Ta ló dá Islam lẹ̀? Ẹ mọ̀ Mọ́sá Adémọ́lá, àwọn máa ń lò wọ́n pẹ̀lẹ́ rí mi bàtà ló dá lẹ̀. Bàbá tó bí Muhammad, Abdullahi ló ń jẹ́.
Yes.
Ẹlẹ́bọ̀dẹ̀ ni, ó wà nínú nọ́mbà tó ń jó lọ́wọ́. Bàbá tó bí Abdullahi, Abdulmutalibu ni, ẹlẹ́bọ̀dẹ̀ ni, ó wà nínú tó ń jóná lọ́wọ́. Ìyá tó bí Ànábì, Àmínà ni, ó wà nínú nọ́mbà tó ń jóná lọ́wọ́.
Kò tí ì sí anybody tó wà nínú tó ń jóná.
So ibo
Kò tí ì sí
Ta ló confirm pé iná wà? Ta ló confirm?
Ànábì ló fẹnu ẹ̀ sọ náà.
Ọkọ̀ fi yẹn scared àwọn èèyàn ìwé ni bàbá.
Ànábì
Ọkọ̀ fi yẹn scared àwọn èèyàn ìwé ni pé èèyàn kan máa jóná, èèyàn kan máa ṣe kíní kan.
Ànábì ló fẹnu ẹ̀ sọ pé bàbá àwọn ń jóná lọ́wọ́, ẹ̀ dẹ̀ ń sọ pé òun ẹ má máa ṣe báyìí náà.
Kò sọ pé Ànábì, kò sẹ́ni tọ́lọ́run ti dájọ́ ẹ̀ tó ń jóná lọ́wọ́.
Bàbá, àwọn hadith kan wà, ẹ má ẹ má ẹ má focus lórí àwọn hadith kan tó kàn oríṣiríṣi.
Ok, ṣẹ́yìn bá nàbí jiyàn sí ni. So honourable, ẹni sùúrù náà, jẹ́ mi ta ló dá, ẹ máa gbọ́, ta ló dá Islam lẹ̀? Mr. Ademola, ẹ sọ fún wa, ta ló dá Islam lẹ̀?
Ẹ̀sìn Ọlọ́run fúnra ẹ̀ ní Islam, kò sẹ́ni tó dálẹ̀.
Ta ló dá lẹ̀? Ta ló dá lẹ̀?
Kò sí ẹni tó dálẹ̀, kò sẹ́ni tó lè sọ pé òun lòun dá Islam lẹ̀.
Ọ̀gá Muhammadu ló dá Islam lẹ̀, tẹ́ ẹ bá mọ̀.
Irọ́ ni, màá bá yín argue ẹ̀.
Mr.
Musa ti wà.
Mr. Ademola.
Ẹ̀yin ò kí mẹ́rin wá, ẹ̀kan máa argue ni.
Musa ti wà before Muhammad.
Mr.
So Ah, ọ̀gá.
Ademola. Mr. Ademola, ṣé ń gbọ́ mi?
Mo wà pẹ̀lú yín.
Máa kàn sọ kinní kan, máa fẹ́ kẹ́ kàn gbìyànjú. Anything, mo repeat, anything tá a bá fún yín bì tàbí tá a bá sọ fún yín bì, mo fi Ọlọ́run búra fún yín, òdodo ni. Lóòótọ́ ẹ ti pẹ́ nínú ẹ̀sìn, wọ́n ti sọ oríṣiríṣi fún yín.
Wọ́n sọ oríṣiríṣi fún mi o.
Ẹ ṣe sùúrù sà, ẹ ṣe sùúrù, Ẹ ṣe sùúrù sà.
Èmi fúnra mi èmi fúnra mi ṣèwádìí.
Mo mọ̀ pé ẹ kàwé, ó dẹ̀ máa wá yà mí lẹ́nu tẹ́ ẹ bá wá ń fọ̀ fún àwọn cheap cheap things báyìí. Now ẹ jẹ́ kí n tún ẹ jẹ́ mo tún tún sọ lẹ́ẹ̀kan sí i, gbogbo nǹkan tá a bá sọ fún yín ní ibí, 100% òdodo ni. Muhammadu ló dá ẹ̀sìn Islam lẹ̀.
Muhammad kọ́.
Ẹ ṣe sùúrù sà. Òun ni mùsùlùmí àkọ́kọ́.
Òun kọ́.
Ok, tó bá wá jẹ́ pé òun kọ́, ta ni mùsùlùmí àkọ́kọ́ láti ọ̀dọ̀ yín? Kí n ta ni?
Ń bọ̀.
Mohammed ló dé last.
Mi ò mi ò ní
Kí ni ìtumọ̀
Kò tí yé yín.
Muhammadu kọ́ ló dé last.
So
Ẹ jẹ́ kí Mr. Ademola sọ̀rọ̀, ṣe get.
Kí ni ìtumọ̀ ẹ̀sìn Islam fẹ́ mọ̀?
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. A ní ta ni mùsùlùmí àkọ́kọ́, ẹ sì fẹ́ ìtumọ̀ ẹ̀sìn Islam lẹ̀.
Kò sí nǹkan tó ń jẹ́ mùsùlùmí àkọ́kọ́. Wọ́n dẹ̀ sílẹ̀ ni everybody dẹ̀ ń ṣe, àwọn tó gbà ń ṣe, àwọn tó gba ẹ̀sìn ń ṣe.
Ta ló dá Islam lẹ̀? Ọjọ́ ta ló dá Islam lẹ̀? Bí a ká tún gbé báyẹn, ta ló dá Islam lẹ̀?
Kò sí anybody, kò sí anybody kankan tó dá Islam lẹ̀ kọjá Ọlọ́run fúnra ẹ̀.
Ah,
Ta wá ni mùsùlùmí àkọ́kọ́?
Ta wá ní first Muslim tí wọ́n, ta ló kọ́kọ́ ṣe Islam?
You see,
So no, ẹ máa gbọ́, ẹ mi sẹ́ ká ṣe Mr.
Ànábì kan ló kọ́kọ́ ṣe Islam.
Ademola.
Islam ti wà before ànábì.
No, mo ti gbọ́ Mr. Ẹni sùúrù, Mr.
Ànábì kàn jẹ́ pé Akẹ́yìndé gbẹ̀gbọ́n prophet ni.
Ademola. Honourable, ẹni sùúrù, mo ti gbọ́. Honourable, ẹni sùúrù. Mr. Ademola, ṣe mọ Adam? So ẹ jẹ́ wá béèrè lọ́wọ́ yín, nínú Islam àti Judaism àti Christianity, èwo ló kọ́kọ́ dé? So ẹ ṣáà máa wà, ẹ máa lè ṣòótọ́ fara yín. So nínú Christian, Judaism, Islam, èwo ló kọ́kọ́ dé? So ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀ àwa.
Ṣẹ́rí ibi tẹ́ ẹ̀ mọ̀rọ̀ lọ yẹn.
No, èwo ló kọ́kọ́ dé, Mr. Ademola? Tẹ́ bá ti sọ, ó máa yé gbogbo wa. Ẹgẹ́ mi ìfẹ́ kákan máa jiyàn. Èwo lẹ́rù pé kọ́kọ́ wà?
Tí n bá ní tá bá ní ká wo nǹkan tí Islam mean, Islam
Ẹ bá ní ẹ máa gbọ́, tẹ́ bá ní kẹ́ ẹ wò kọ́, èwo ló kọ́kọ́ dé? Ṣé ìgbà tí dáyé ń sìn ti dàgbà, ṣé ẹ ti ṣèwádìí pé ṣé Judaism ni o, ṣé Christian ni o, ṣé Muslim ni o?
Wọ́n mẹ́ta mọ́tò lẹ̀ ẹ mú one two three, ó tó wá ẹ nígbà tí ṣàlàyé one two three.
Ok, Islam ló kọ́kọ́ dé.
No, You're wrong.
Ok, Islam ló kọ́kọ́ dé. Ẹ lọ, ẹ máa gbọ́, ẹ yẹ ká fi wọn, ẹ yẹ ká ṣe báyìí. Ok, ṣé Mr. Ademola, Islam lẹ ló kọ́kọ́ dé àbí?
Bẹ́ẹ̀ni.
Má ṣe.
So ẹ̀ǹ bọ́yè ṣe Islam, wọ́n máa kírun, wọ́n dẹ̀ máa gbàwẹ̀, ṣe bí bẹ́ẹ̀ ni? So gbogbo àwọn Ádámù yẹn, wọ́n kírun, wọ́n dẹ̀ gbàwẹ̀, wọ́n ṣe ṣàádà, àṣàdù àlá, àbí?
Aṣáájú alá ìmọ̀, aṣáájú alá Adam.
Aṣáájú àlá Jesus Christ.
Jesus Rasulullah.
Aṣáájú àlá Noah, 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 aṣáájú àlá Moses, Moses,
Ọmọ.
Irọ́.
Aṣáájú àlá
Má ṣe.
No, ẹ jẹ́ n sọ fún yín.
aṣáájú àlá Abraham, Abraham, aṣáájú àlá John, John, aṣáájú àlá Jubri, Jubri.
Ẹ jẹ́ n sọ fún yín. No. Ẹ jẹ́ ṣẹ́rí Ẹ jẹ́ n sọ
Àbí báwo ló ṣe jẹ́, Mr. Ademola? Ah, Mr. Ademola, I understand yín, àmọ́ pé kìíní yẹn ó take time.
ẹ jẹ́ n sọ ibi tá a ti ń ṣìgbọ́ ni.
Nǹkan tí yẹn bá ti ṣe over 30 years, 40 years.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
So àmọ́ I understand the situation.
Ẹ̀yà àníkẹ́yìn ní sùúrù, ẹ ní sùúrù.
I understand.
Ibi tá a ti ń ṣìgbọ́ ni. Ṣe rí pé wọ́n ṣẹ̀ ń pèrun, wọ́n ń ṣe kinní kan yẹn, kò sí tẹ́lẹ̀. Nǹkan tí ò dẹ̀ yé sí tẹ́lẹ̀ ò ju wípé àwọn tó ti kọ́kọ́ gbáwájú mélòó ni wọ́n? Ta lẹ fẹ́ máa pèrun fún? Àwọn wo lẹ fẹ́ pè kó wá kírun?
Mr.
So bá ṣe ẹni sùúrù náà, ẹni sùúrù, ẹni sùúrù.
Ademola, Mr. Ademola, Mr. Ademola, Mr. Ademola, Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ ìbá ní sùúrù, ilé kí ó wà, ilé kí ó Yorùbá lè wà yìí. Nǹkan tẹ́ ẹ bá ti mọ̀, ẹ sọ pé ẹ mọ̀ kọ́kọ́ yín.
Èyí tẹ̀ ń sọ yìí kò sọ̀rọ̀ nbẹ ẹ̀kan bí àti ṣe tàkíà náà ń pè lédè Islam. Ìṣẹ́ nìkan tẹ̀ ń sọ, àwọn tó wà níbí, kò sẹ́ni tó wá bí tí ò jẹ́ gba lórí. Ẹ lọ gbé àáfàá tó lágbára jù Nàìjíríà bí ojójí wọ́n jìyà lọ ni, gbogbo wọn pátápátá gbé ńlẹ̀ ni.
Àwọn ò ṣàfà, àwọn ò ṣàfà kò ní knowledge nǹkan tó ṣẹlẹ̀ ni.
Ọ̀rẹ́ ní sùúrù à, aṣíwájú, farabalẹ̀ náà à yẹ kọ́ mọ̀ bá sọ̀rọ̀. Ṣẹ́rí àwọn tó wà níbí tó máa sọ̀rọ̀ fún yẹn ní kọ́ mẹ́rin ẹ̀ wá ni wọ́n á dẹ̀ fún yín correct. Àwọn lè máa kọ́ yín jẹ́ wọn pé ẹ̀yin kan máa, èmi kan gbẹ̀kọ́, ẹ̀ lè máa gbẹ̀kọ́.
No, no.
Alẹ́ Mọ̀ṣúmọ̀ṣọ́ kẹ́ máa gbẹ̀kọ́ lálẹ́ yìí.
No, no.
Èmi kan ti gbẹ̀kọ́.
Láíláí. Ẹ jẹ́ n sọ ọkọ̀ fún yín, kò sẹ́kọ̀ọ́ kan.
Ms, ẹ ṣe báyìí, ẹ jẹ́ ká fún wọn ní àwọn Quran, ká lo Quran. Kí ni Quran sọ nípa Christianity? So kí ni gbọ̀n fásitì tó ti sọ nípa Christian? Ẹ jẹ́ ká fún Mr. Demola.
Ká mú láti Fatia.
Kẹ́ lè mọ̀ pé Christian kọ́kọ́ wà.
Ká kọ́kọ́ mú láti Fatia. Ó ní ó ní gẹ́rẹ́lì mọ̀gùdùbí wàlá dọ̀ọ̀lì.
Ẹ ká bẹ̀rẹ̀ láti Fatia. Christian ló kọ́kọ́ wà, Jew ló kọ́kọ́ wà. Mọ́dúbí aládọ́ọ̀lì. Allah ní àwọn ẹni ẹ̀kọ́, ẹni àdánù, Christian àti Jew.
Ó ti kọ́kọ́ sọ pé tọ́ wa sí ojú ọ̀nà tààrà, ọ̀nà àwọn tí ó ṣe ìdẹ̀ra fún, yàtọ̀ sí àwọn ẹni òfò, ẹni ìṣìnà, ẹni àwọn àwọn Christian àti Jew.
Àwọn tí ó ṣe ìdẹ̀ra fún yàtọ̀ sí àwọn ẹni ìṣìnà, ẹni ègbé, Christian àti Jew. Tá bá tún bọ́ sí Quran 551, Allah sọ fún Muhammadu pé má ṣe bá Christian àti Jew ṣe. Tó bá jẹ́ yẹn ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ẹni sùn ẹ má ṣe mo lè béèrè question kan?
Ẹ ṣe máa béèrè, ẹ ṣe sùúrù.
Ẹ jẹ́ kí n kàn sáré bíbi tẹ́ dúró yẹn.
Tó bá jẹ́ yìn Islam ni Christian bẹ̀rẹ̀, báwo ló ṣe ṣẹlẹ̀?
Ìgbà tó dé káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ìgbà táwọn èèyàn ń yapa, òun ló di pé ẹ̀sìn pín yẹlẹyẹlẹ.
Olówó Èkó.
Ṣe ẹ máa gbọ́, Mr. Ademola, ṣe lẹ́rìí kan ẹ̀ tí fún wa ní Quran nìkan, àbí bí ms kọ́ tiẹ̀ ka Fatia mi ṣọ́ pé Muslim ni wọ́n, torí wọn ò fún wa ní Quran kankan.
Èmi ò lè ka fata bẹ́ẹ̀ ṣe ń kà yẹn.
Mr. Ademola, ẹ lè ka Fatia, ẹ jẹ́ mute, ẹ ka Fatia, ẹ ṣe.
Àní mi ò tẹ̀ lè ka fata bẹ́ẹ̀ ṣe ń kà yẹn.
Nǹkan tẹ́ ń sọ yẹn nìṣẹ́ ní gẹ́rù mọ̀gbìbì aléhìm wàlá dọ̀.
Wọ́n ti fi àléyìn sí gẹ́rù mọ̀gbúbí wàhálà dọ̀lì lọ́sọ̀.
Ẹ wá Ẹ wá sọ pé Christian, ẹ wá sọ pé Christian àti kinní kan kinní kan.
Fatia tèmi Fatia tèmi ò rí, kò ń ṣe fatia lọ́ọ́ kà yẹn.
Nǹkan tá à ń sọ lélẹ̀, àwọn òkà ara Lárúbáwá dáadáa, ẹ̀yin tẹ̀lé lẹ́ka Lárúbáwá ṣe máa kà á.
So
So wọ́n ti gbé ẹ̀rí fún láti Google kí wọ́n kọ́ wò náà ṣẹ́gẹ́.
ẹ má ẹ tiẹ̀ ẹ tiẹ̀ má wọrí, tá a bá tá a kàn jẹ́ kó yé yín pé gẹ́rẹ́lì mọ̀gùdùbí, pé nǹkan tó wà ń bẹ̀ la mú jáde fún yín, kò ní
Kí ni nǹkan tó wà ń bẹ̀ ọ̀ndà? Kí ni nǹkan tó wà ń bẹ̀? Ẹ jẹ́ ká wò.
Kí ni nǹkan tó wà nínú kí ni?
Gẹ́rù mọ̀gbìbì tẹ̀ sọ yẹn.
Gẹ́rẹ́lì mọ̀gùdùbí àléhìm wàhálà dọ̀ọ̀lì.
Ẹ yá gbé jáde wá, ẹ jẹ́ ká wò.
Àti tú fún yín yẹn, kí lè tú ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ gẹ́, ẹ ṣe sùúrù.
Kí ni nǹkan tó tún bẹ̀? Kí ni nǹkan tó tún bẹ̀?
Nǹkan tó wà ń bẹ àti tú fún yín pé Allah ní kàn fi àwọn sójú ọ̀nà tààrà, ọ̀nà àwọn tó Mo máa gbé sí, ẹ farabalẹ̀.
Ẹ bá gbé sí main page yẹn ká rí mi ká rí dáadáa.
Tẹ́ bá wojú screen ibi, àwa máa ń sọ̀rọ̀ pẹ̀lẹ́rìí ni. Àwa dẹ̀ máa fẹ́ kẹ́ ẹ ṣe òdodo pẹ̀lú ra yín. Tẹ́ ẹ bá dẹ̀ parọ́ fúnra yín, ó kú ẹ̀yin, ẹ̀yin nìyẹn. Àmọ́ àwọn èèyàn tó wà nísàlẹ̀, àwọn ń learn, ṣe understand? Àwọn èèyàn tó wà nísàlẹ̀ mọ̀ pé àwa ò ní sọ̀rọ̀ kẹ́ ẹ lọ yẹ̀ wò kó má rí bẹ́ẹ̀. Now, àwọn ẹ̀sìn tó ń pè ní Abrahamic religion mẹ́ta ni: Judaism, Christianity and Islam. Èyí tó kọ́kọ́ dé òun, tẹ́ bá wọ́n ní èyí tó kọ́kọ́ dé nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, òun ni Judaism. After Judaism, Christianity. Six hundred six.
Ta ló Ẹni sùúrù, nǹkan tẹ́ ń kọ yẹn, ta ló sọ bẹ́ẹ̀?
Ta ló fi ó yẹ kó fi number one sí?
Ta ló fi number one tó fi number two sí?
Wọ́n ṣe tó.
Ṣebí Christian ni wọ́n, ṣé wọn ò ṣíwájú Jésù, wọn ò ṣíwájú ànábì dé ni, àbí kí lẹ̀ ń sọ?
Ó máa ó máa lágbára o.
Ta ló sọ fún yín pé ta ló sọ fún ta ló sọ fún yín ta ló sọ fún yín
Ta ló kọ́kọ́ wáyé, Jésù àtànábì? Ah, ga o.
Ẹ jẹ́ ẹ jọ ẹ ṣáà ẹ mute, ẹ ká ka.
pé àwọn ọmọ Jésù Níbo ni Jésù nínú Báíbù?
So wọ́n ti gbé jáde, ẹ má ẹ jẹ́ má ẹ̀ka jà mọ́, wọ́n ti gbé jáde. Ẹ jẹ́ ká wò.
Níbo ni Jésù fúnra ẹ̀ bó ló ti pera ẹ̀ ní Christian nínú Báíbù?
Ẹ jọ, ẹ jẹ́ ká ka, ẹ jọ. Ẹ jọ, ẹ jẹ́ ká ka, ẹ jọ.
Ẹ jẹ́ ká wo bẹ̀ yẹn, ọkàn wa wò mọ́ pa bí a Christian ni àbí Muslim ni.
Ẹ jọ. Ṣẹ gbọ́?
Ẹ jẹ́ ká kà á.
Ẹ jọ. Nǹkan tèmi kan máa sọ fún yín, if truly you wanna learn, just be truthful to yourselves, ṣe get? Wọ́n ní list of Abrahamic religions in their order, bí wọ́n ṣe dé sí. Wọ́n ní Judaism, the first of the three Abrahamic religions, also known as Abrahamic religion, is Judaism. Ó yá, ẹ bá mi tú, olówó Èkó.
Ṣe ẹ ní ẹ má a ní láti waste
Nìkan tù.
Then followed by Christianity.
time pẹ̀lú ṣẹ́gẹ́ nǹkan tí gbogbo ayé ń rí báyìí, ẹ ní láti waste time pẹ̀lú
Wọ́n ní based on the teaching of Jesus of Nazareth as they appear in the New Testament of the Holy Bible, Christianity ló tẹ̀lé.
lórí lọ́kọ́ dé Jésù.
After Christianity is Islam.
A monotheistic religion with roots in Judaism and tó túmọ̀ sí pé without Judaism and Christianity, there can never be Islam.
Ok, ṣe ti sọ, ṣe ti land? Because ẹ wọ pé mo sọ nǹkan fún yín lẹ́ẹ̀kan pé èmi mi máa ń try àti avoid ká máa ṣe comparative religion, comparative argument lórí religion. Níbo nínú Bible ni Jesus fúnra ẹ̀ tó ti pera ẹ̀ ní Christian?
A kì í ṣe Christian, ẹ máa gbọ́, àwọn ò ṣe Christian, kò sí nǹkan tó wà.
Àwọn ṣe Christian bí.
Tó bá tí ẹni sùúrù náà.
No, ẹ máa gbọ́, ẹ lè mú fóònù yín, ẹ máa gbọ́, ẹ mú fóònù yín kẹ ẹ dúró náà, ẹ pé Pastor Adébóyè, ẹ ní sùúrù.
No. No.
Ẹ lè pe Pastor Adébóyè níbí báyìí.
No. Eléyìí, no, ẹ̀yin lẹ bring it up, ẹ̀yin lẹ
Ẹ máa no,
Bàbá
bring it up.
no, níbí báyìí nípa Islam.
Bàbá, ẹ jẹ́ ká ṣàlàyé ẹ̀ kó yẹra wa pé.
Ẹ lè lọ pe Pastor Adébóyè kẹ lọ bèrè nípa Jésù lọ́wọ́ ẹ̀.
Ẹ jẹ́ kí àwọn people yẹn Brain wọn ti lọ pátápátá.
Ẹ wọ́n sọ pé Islam lọ́kọ́ dé, ẹ máa bẹ́tò lọ bí jù.
Ọpọlọ wọn ti lọ. Islam ti báyé ọpọlọ wọn jẹ́. Wọ́n rí obvious facts, wọ́n tún jiyàn. Ayé àwọn eléyìí ti bàjẹ́ sínú ẹ̀sìn. Ẹ̀sìn burúkú lẹ̀sìn Islam, ẹ̀sìn òfò, ẹ̀sìn àwọn ẹni òfò, ẹ̀sìn àwọn olórí burúkú. Ẹ̀sìn Islam dẹ̀ ba ọpọlọ àwọn èèyàn jẹ́. Àwọn eléyìí bọ́n ṣe wà, wọ́n lè pààyàn torí Allah, wọ́n lè pààyàn nítorí Allah.
Ọ̀tẹ́ ẹ má gbàgbé gbogbo lé, ẹ gbàgbé ẹ sọ fún wọn ní ìbá Kẹ́hìndé gbẹ̀gbọ́n náà pé lẹ́yìn Rasulullah nìkan kò ní wá mọ́.
Ọlọ́run.
Akẹ́hìndé gbẹ̀gbọ́n, kí ni sọ Akẹ́hìndé gbẹ̀gbọ́n? Wọ́n ti gbàgbé Akẹ́hìndé gbọ̀ngàn ni.
Bàbá àbá, ọpọlọ wọn ti lọ́sẹ̀, ọpọlọ wọn ti dí pẹ̀tà ní irú àwọn èèyàn báyẹn.
Òyìn tó pè tó pè lọ́rẹ́ Ọlọ́rẹ́bù yẹn tiẹ̀, mo rò pé kórìí yẹn tiẹ̀ pé díẹ̀, yẹn dàgbà díẹ̀, kékeré ní Démọ́lá yẹn.
Ó jẹ́ pé honourable àwọn arìndìn ẹgẹ́ ẹ hàn pé.
Ọlọ́rẹ́bù yẹn ọ̀dà kí mọ́tò nìyẹn ń ta Démọ́lá yẹn gbé, ó ń gbé Walthamstow London, ọ̀dà pé London bí nìyẹn gbé jù.
Èèyàn ń gbé London míì, àwọn apọ̀dà ń gbé London.
Ẹ àní mo sọ kí ọmọ kékeré, mo sọ mọ́ṣímọ́ṣí rìn ní wọn, mo sọ fún ẹ ọmọ kékeré, ọkẹ́ má ti lọ wò wá. Èmi ò wo, èmi ò wọ́n ẹ̀tẹ́ ń bá sọ̀rọ̀, mo wò èyí tí mi yẹn kọ, èyí tó ń pè lọ́nàrẹ́bù yẹn mo rò pé ó tóbi yẹ kó lè kí làákà yẹn lè ṣiṣẹ́ díẹ̀ ní mi ò bó ṣe rí kàn rí gbẹgbà fúfú.
Ọlọ́run.
Ó tún ní ẹ̀kọ́ ló kọ́kọ́ dé. Ṣé tó bá ti ẹ̀kọ́ yín, ẹ jẹ́ fún yín lẹ́kítọ̀ díẹ̀. Kí ló kọ́kọ́ dé? Àwọn Júù ló kọ́kọ́ dé, lẹ́yìn ebè náà ti yọ Kírísítẹ́nì. Lẹ́yìn Kírísítẹ́nì lọ Muslim ló dé last.
Olówó Èkó, dàárọ̀.
Tó ti yẹ yín, number one tẹ bá wò yẹn, number two ní Christian, number three ó ní mùsùlùmí.
Ta ló ṣe jàre?
Oníkíní tó ànábì tí wọ́n bí, tí bàbá ẹ̀ ti kú ọdún kẹrin náà tó bí. Mo tún sọ fún yín lálẹ́, olóṣó ní ìyá ànábì. Àmẹ́ tó fún lóyún lọ́dà, bóyá àwọn àlùjọ̀nù tó bò náà sùn lọ́fọ́ ànábì lóyún ni, mi ò mọ̀.
Níbo lè rí ẹwà kó ló fẹ́ rí náà?
Ike ni ọdún kẹlò ní ìṣẹ̀lẹ̀ máa gbọ́ irú wùrìwùrì nígbà tí mo sọ̀rọ̀ tó ń gbẹnu sí.
Ayọ̀, ẹ ní sùúrù, Mr Mustapha aṣáájú yín dé.
Àṣé mo sọ̀rọ̀ lọ́wọ́ ni mo sọ̀rọ̀, ẹ̀yin òmùtù kẹ́ dákẹ́ tó máa ń sọ̀rọ̀ lọ́wọ́ ni. Ànábì ìgbà tí ànábì bàbá èkó ọdún kẹrin náà tó bí mi mọ́ tí ń bírú oyún yẹn lẹ́yìn ànábì, kò sẹ́ni tó bírú ẹ̀rí. Àwọn aṣẹ́wó gan oṣù 9 náà fi ń bímọ. Ìyá ànábì fọdún 4 gbóyún tiẹ̀. Àwùsùbìláì, ẹ ṣe gbogbo ilé.
Mina ṣẹta ni Mr Mustapha, ẹ káàbọ̀. Ṣé mùsùlùmí ni yín? Mustapha ṣe wà ń bẹ̀?
Mustapha bí o ti rí Mustapha bí.
Mo wà pẹ̀lú yín.
Yà, ẹ káàbọ̀. Ṣé mùsùlùmí ni yín?
Mùsùlùmí ni mí.
Okay. Yeah. Ta ni mùsùlùmí àkọ́kọ́?
Ó dà kó máa fi sọ̀rọ̀ wọn lọ́dún sáré wọ́n á gbé padà ayọ̀.
Tó fi jẹ́ pé nǹkan tá à ń wọ́ bọ̀ ni.
Ẹlòmíín sọ̀rọ̀ lọ́wọ́ jáde, wọ́n máa pọ̀ lókè tó yẹn.
Ẹ́
Ó máa ti fẹ́ wọlé.
Ẹ̀yìn mà.
Kílẹ̀ ẹ́?
Mi ò gbọ́ nǹkan tẹ́ ẹ sọ mà.
Mo ní ta ni mùsùlùmí àkọ́kọ́?
Mùsùlùmí àkọ́kọ́ ẹ̀sìn Islam, mùsùlùmí àkọ́kọ́, ká pè ní Ànábì Adam.
Ànábì Adam.
Bẹ́ẹ̀ ni.
Ṣé òun nìkan ló ṣe mùsùlùmí gbà yẹn àbí gbogbo àwọn èèyàn?
Òun ni mùsùlùmí àkọ́kọ́, ẹ̀kọ́ ní kọ́ fún yín lẹ́rìí náà.
Ẹni tá a kọ́kọ́ dá náà nìyẹn mà.
Ẹni kan fún yín lẹ́rìí, ẹ tún ní gbogbo àwọn èèyàn ẹ̀ báwọn wọn lòun làkọ́kọ́ ìbí nǹkan
Mo mọ̀. Mo mọ̀, mo fẹ́ béèrè pé báwo náà ṣe dá.
Ẹ ti ní ẹni mùsùlùmí àkọ́kọ́ ẹ ó ti lóhùn, ẹni kan fún yín lẹ́rìí ṣe get.
Ṣé nínú Alukoran ni àbí? Torí mi ò kí ó. Ṣé wàá pẹ̀lú mi?
Anywhere.
Ok, bọ̀ ẹni tí wọ́n ń pè ní mùsùlùmí.
No, ẹ máa fún wa lẹ́rìí tá a máa kà á bí, kì í ṣe pé máa sọ lẹ́nu.
Tẹ́yìn bọ̀lẹ̀ tí máa mo ní mi ò ké o. Tẹ́ bá wá ní nǹkan tẹ́ fẹ́ fi convince mi pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí mo ń pè
No, àwa ò à ń convince èèyàn bí convince wọn.
Ẹgbẹ́ ayọ̀ wọlé, ẹgbẹ́ ayọ̀ wọlé, eléyìí kan wá waste time ní ìjà eléyìí ò ní dáhùn. Ẹgbẹ́ ayọ̀ ní kókù ẹ máa gbé wọn, wọ́n pọ̀ tó fẹ́ sọ̀rọ̀ sáré, ó lóun kí ó kí ló wá gbẹ́nu
Convince ẹ bíi ti báwo? Ah.
Ẹgbẹ́ ayọ̀, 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 ẹgbẹ́ ayọ̀ yẹn wọlé. Òkè ayọ̀ mi dé, thank you.
Ẹ kalẹ́.
Ẹ káalẹ́ sà.
Mo ní ìbéèrè.
Ẹ ti gbọ́ ìbéèrè tá a béèrè, Mr. Ayọ̀mídé, ẹ káàbọ̀. Ṣé mùsùlùmí ni yín?
Mùsùlùmí ni mí.
Yà, ta ni mùsùlùmí àkọ́kọ́?
Màá dáhùn béèrè yín. Tí bá béèrè
Ẹ dáhùn bẹ́ẹ̀ yẹn, ta ni mùsùlùmí àkọ́kọ́?
Ẹ̀yin náà á dáhùn béèrè tèmi náà.
Àwa ò ṣe question and answer ń bí. Tẹ̀ bá ready, kẹ́ ẹ tó lọ jòkó sílé ẹ̀. Bàbá Ọlá Ọlá, ok.
Gbogbo wa. Ẹ sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ bọ́ bàbá bàbá.
Ẹ káàárọ̀ o.
Bàbá. A ṣe fẹ́ mọ̀ jà àwọn
Ẹ káàárọ̀.
Ẹ jẹ́ ó ẹ jẹ́ kí ó máa sọ̀rọ̀, ó máa tún gbọ́ yín sà. Nẹ́tíwọ̀kì yìí wà lágbára.
Bẹ́ẹ̀ bóyá kẹ́ ẹ hold on. Ẹ Mr. Ọlálérè, Ọlálérè, ṣe wà ń bẹ̀? Ọlálérè, ok, who knows, ẹ káàbọ̀.
Ẹ káàárọ̀.
Yà, ah, ta ni mùsùlùmí àkọ́kọ́, ẹ jọ̀ọ́?
Adam ni mùsùlùmí àkọ́kọ́, ẹni tó lọ́kọ́ dá.
Ok, ẹ fún wa lẹ́rìí.
Ìwé ẹ̀rí wo láti lè ti fẹ́ again?
Ah, ó ṣáà níbi tẹ́ ti kà, tẹ́ ti mọ̀ bẹ́ẹ̀, so ẹ jẹ́ fún wa náà káwa náà kà.
Ẹ̀rí ẹ̀ náà ni pé Adam ni mùsùlùmí àkọ́kọ́.
Ẹ fún wa níbi tá a ti máa kà á pé mùsùlùmí ni, àti pé number one, kí náà fi ń dá mùsùlùmí mọ̀? Báwo ló ṣe gba ṣàádà? Báwo ló ṣe pa àwọn èèyàn sí mùsùlùmí?
Mùsùlùmí ẹni tó
Ṣó kírun? Kí ló mú dá yàtọ̀ sáwọn ẹlẹ́bọ, yàtọ̀ sáwọn tí ò ṣe Islam?
ti ṣàádà ẹni ìgbà táwọn bá parí ẹ̀sìn, But Islam ti wà tánàbí tó dé, ó sì
Ẹ fún wa lẹ́rìí ibi tẹ́yìn ti kà tí.
Gbogbo ẹ̀ wà lọ́wọ́ yìí. Ìbẹ́yìn náà lẹ́rọ pé ilé kéwọn Yorùbá la wà. Ẹ̀rí
Ṣe fẹ́ wá rò wá lẹ́jọ́ ń bì àbá ẹ fẹ́ wá sọ̀rọ̀? Kò sí táìmù fún gbogbo ẹjọ́ tẹ̀ ń rò yẹn.
Ẹ wá nǹkan gidi ṣe, Islam ń gòkè sí.
Ali Waris, Aliwaris, ṣé Waris ni àbí? Ṣé wà ń bẹ̀, Aliwaris? Yà, ẹ káàbọ̀. Ṣé mùsùlùmí ni?
Mùsùlùmí ni mí tó dé kọ́.
Mùsùlùmí ni to the core. Ẹ bá wa sọ dáadáa márùn-ún tí Rasulullah ṣe tí ó fi yẹ lẹ́ni tí ká máa tẹ̀lé.
Kí n sọ kí ni?
Dáadáa márùn-ún tí Rasulullah sálàlẹ̀ wàhálà tó ṣe tí ó fi yẹ lẹ́ni tí a máa tẹ̀lé.
Àkọ́kọ́, àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá ni. Ó yẹ ká tẹ̀lé àwọn ọba Muhammad sallallahu alaihi wasallam. Ó yẹ ìwé kí ni ìwà dáadáa, ìwà ayé kọ́ sí téèyàn máa ń rí lára yẹn, téèyàn fi máa tẹ̀lé èèyàn bẹ́ẹ̀ lára.
Ẹ bá wa sọ̀rọ̀ sí máìkì yín dáadáa. Ìwà dáadáa ẹyọ̀kan wo ló wù?
Náà mo ń sọ yẹn.
Ẹ fún wa lápẹẹrẹ.
Alhamdu, olódodo lànábì, kì í sì sùn ní ọ̀rọ̀, kì í sùn jàǹbí èèyàn.
Olódodo. Ok.
Kì í sì sùn jàǹbí èèyàn, kì í sì sùn ọ̀rọ̀.
Number two. Number two.
Kì í sùn ọ̀rọ̀, kì í sùn jàǹbí èèyàn.
Èèyàn tó bá ń ṣe onírọ́ kò ní jàǹbá náà nà. Ẹ fún wa mi.
Kí náà ń sọ bẹ́ẹ̀?
Ọlọ́run ló rán wọn látọ̀dọ̀ rẹ̀.
Kí náà ń sọ bẹ́ẹ̀?
Ọ̀rọ̀ ni.
Kí lẹ̀ ń sọ? Ẹ sọ̀rọ̀ sókè, ẹ fún wa number two.
Òjíṣẹ́ ló jẹ́ látọ̀dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá.
Ẹ a mọ̀ pé òjíṣẹ́ ni, àwa ń béèrè pé dáadáa wo ló ṣe. Òjíṣẹ́ Allah ni, a mọ̀ bẹ́ẹ̀. Ẹ number one, ẹ sọ pé olódodo ni, ẹ fún wa lẹ́lẹ́kejì.
Kí n kẹ́ question tán bí láwọn èèyàn wọ́n wá bá yín dá sí ẹ̀ ń gbọ́. Question tẹ́ bèrè lọ́wọ́ àwọn èèyàn.
So ẹ lè sọ dáadáa márùn-ún tí ànábì ṣe kó tó yẹ kẹ́ máa sọ bí ẹni ń jẹ ata gbígbóná. Ó yẹ kẹ́ máa sọ fast fast ni bí ẹni tó ń jẹ Ẹ̀wà gbígbóná.
Ẹ calm down. Ẹ̀wà gbóná.
Ó yẹ máa sáré fún wa.
Ẹ̀kọ́ ṣẹ̀tẹ̀ pẹ̀lú àwọn èèyàn ló gbé mọ́ sókè yín bá ṣe ń gbọ́ mi.
Ó yẹ fún wa nọ́mbà 2 dáadáa tí ànábì ṣe. Ẹ má jẹ́ ó pẹ́.
Òun ló wá là wá kúrò nínú àánú.
Ó wá là yín kúrò nínú àánú.
Lẹ́yìn ìgbà sí mùsùlùmí.
Àánú bo Bó lẹ́nu lọ.
Tí ẹ bá sọ lánàá bí Muhammad sallallahu alaihi wasallam, àwa náà ní wọlé tó lójú ọ̀nà.
Ó wá mú yín sójú ọ̀nà àlá. Ok.
Ẹ nà.
Ẹ fún wa lẹ́lẹ́kẹta.